Gbé ọ̀gá o, ọba ayérayé, ẹ̀rù jẹjẹ bàbá àgbà, mo gbé ọ̀gá o. Aláàánú mi, olóore mi, olùrànlọ́wọ́ mi lójoojúmọ́ o. Mo gbé ọ̀gá o. Ọlọ́run ààbò tó pa mí mọ́ tó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ mi lójoojúmọ́ gbòǹgbà gbogbo. Mo gbé ọ̀gá o. Ọlọ́wọ́ gbọgbọrọ tó gbà mí là tó yọ mí nínú ọ̀fìn ayé ni ọ́ bàbá rere, mo gbé ọ̀gá o. Ọlọ́run onímájẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú rárá o. Mo gbé ọ̀gá o. Ìwọ lọlọ́run tó fi gbogbo gbà rántí mi sí rere láti má ṣe mí lógo nínú ohun gbogbo tí mo bá ṣe bàbá rere. Mo gbé ọ̀gá o. Ẹbí ìwọ ló mú mi rí ojú rere, àánú oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ rẹ àti lọ́dọ̀ ènìyàn gbogbo. Bàbá o ṣé o. Mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Ọba àwọn ọba o. Olúwa, mo gbé ọ̀gá o. Olúwa, èmi gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Alátìlẹ́yìn òtítọ́, èmi gbé ọ̀gá o. Aláàbò tó dájú tó nípọn tó gbòòrò o, èmi gbé ọ̀gá o. Ọlọ́run olùpèsè olùbùkún nílẹ̀ mi lára, èmi gbé ọ̀gá o. Ìwọ Ọlọ́run tó fi ọwọ́ ọ̀tún agbára rẹ dì mí lọ́wọ́ tún mú, mo gbé ọ̀gá o. Ìwọ lọlọ́run tó ṣe gbogbo ọ̀nà mi ní rere o. Mo gbé ọ̀gá o. Ìwọ Ọlọ́run tó tan ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi nígbà gbogbo, mo gbé ọ̀gá o. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá tó sọ mí dẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi pátápátá, mo gbé ọ̀gá o. Jìnnìjìnnì tó ń gbé gbogbo jìnnì gbogbo mi, tó sọ mí di jìnnìjìnnì tó ń gbé gbogbo jìnnì ayé mi pátápátá o. Mo gbé ọ̀gá o, bàbá rere. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Ọlọ́run àgbáyé, mo fògo fún ọ o. Ìwọ lọba àwọn ọba, mo fìyìn fún ọ. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, ìwọ nìkan lógo ìyìn. Ọpẹ́ yẹ bàbá rere, bàbá mímọ́ ni mo ṣe gbóhùn sókè wípé Ọlọ́run àgbáyé, èmi yìn ọ́ lógo. Ìwọ lọba àwọn ọba, mo fògo fún ọ. Fún ìrìnàjò gbogbo tí ó mú mi rìn àríyé ní lílọ àti ní bíbọ̀, Ọlọ́run àgbáyé. Ìbà ni mo ṣe fún orúkọ rẹ o. Ìwọ lọba Àwọn ọba o, mo fògo fún ọ. Fún ìwọlé ìjáde mi tó ń jásí ìbùkún ayọ̀ ìgbéga lójoojúmọ́, mo mọpẹ́ ìyìn wá fún ọ wípé Ọlọ́run àgbáyé, ọpẹ́ ìyìn mi máa rẹ́ fún ọ mú wá fún ọ bàbá rere. Ìwọ lọ́ba àwọn ọba o, mo fògo fún ọ. Fún oorun tí mò ń sùn tó mú mi sùn láyọ̀ àtàláfíà, fún ààbò rẹ lórí mi tó tún mú mi jí láyọ̀ àtàláfíà sínú ògo ọlá àgbéga oríire gbogbo pátápátá ayérayé. Mo mọpẹ́ ìyìn mi wá ní mo ṣe gbóhùn sókè wípé ìwọ Ọlọ́run àgbáyé, ọpẹ́ ìyìn mi mọ̀ retí mo mú wá fún ọ o. Ìwọ lọ́ba àwọn ọba o, mo fògo fún ọ. Ṣebí ìwọ ni àtìlẹ́yìn kójú mọ́ ti ní, mo yìn ọ́ lógo. Àtìlẹ́yìn kójú mọ́ ti ní, mo yìn ọ́ bàbá. Àtìlẹ́yìn kójú mọ́ ti ní o, ọmọ ṣé mo gbé ọ ga o. Àtìlẹ́yìn kójú mọ́ ti ní, mo yìn ọ́ lógo. Àtìlẹ́yìn kọ́tá mọ́yọ ní, ìbà rẹ mo ṣe. Àtìlẹ́yìn kójú mọ́ ti ní, mo yìn ọ́ o. Ìwọ lọlọ́run àtìlẹ́yìn òtítọ́ tí kì í já ní kulẹ̀ mojúbà rẹ. Àtìlẹ́yìn kójú mọ́ ti ní, mo yìn ọ́ lógo. Àtìlẹ́yìn tí ń sọ̀rọ̀ ẹni dayọ̀ tí ọ̀rọ̀ ẹni fi ayé lẹ́nu bàbá o. Àtìlẹ́yìn kójú mọ́ ti ní, mo yìn ọ́ o. Fún títóbi agbára rẹ lójoojúmọ́ láyé mi. Ó ṣé bàbá o, àtìlẹ́yìn kójú mọ́ ti ní, mo yìn ọ́ lógo. Àtìlẹ́yìn kọ́tá mọ́yọ ní, ìbà rẹ mo ṣe. Àtìlẹ́yìn kójú mọ́ ti ní, mo yìn ọ́ o. Ọlọ́run àgbáyé o, you are mighty, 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 mighty. Ọba àwọn ọba, mighty, mighty, mighty. Olúwa àwọn olúwa, ọba títí láé. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ayérayé o, Ọlọ́run òtítọ́. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè rí ìdí rẹ̀, ọba àṣeyí tó wù nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ohun gbogbo pátápátá. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Ọlọ́run àgbáyé, you are mighty. Kábíyọ̀kòsí ọba àwọn ọba. Mighty, mighty, mighty. Oníṣẹ́ àrà ire tó lógo jùlọ o. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọba àwọn ọba, ọba tí ń fọba jẹ, ọba tí ń rọba lóyè, ọba tí ẹnikẹ́ni kò lè rọ̀ lóyè rárá, tí kò sẹ́ni tó lè bá dùn ipò rẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Ọlọ́run àwọn ọlọ́run ayérayé bàbá àgbà. Hey. Ọlọ́run àgbáyé o, you are mighty, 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 mighty oh. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Ọlọ́run àgbáyé o, you are mighty.
Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, bàbá rere, you are mighty. Ọba àwọn ọba, ológo dídán, you are mighty. Ògbéni níjà, kẹrù ó bo níjà, ọlọ́wọ́ gbọgbọrọ, you are mighty. Ọlọ́run àwọn ọmọ ogun tí ń ṣáájú àwọn tirẹ̀ láti jà láti ṣẹ́gun fún wọn pátápátá o. You are mighty. Ọlọ́run iná àrá tí ń ṣáájú àwọn àyànfẹ́ lọ láti palẹ̀ gbogbo tí ṣe ibi mọ́ kúrò lójú ọ̀nà wọn fún rere o. You are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora o. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Kábíyèsí o, ó ṣé o. Ẹ̀rù jẹjẹ bàbá àgbà, ológo jùlọ o, ọba. Kìkì ògo, kìkì ìyìn, kìkì ọlá, kìkì agbára, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo pátápátá o. Ọlọ́run ọ̀rọ̀ tó ń gbénú ọ̀rọ̀ ṣohun gbogbo, ọba tó fi ọ̀rọ̀ dá ohun gbogbo pátápátá nínú agbára rẹ̀, ọlá ńlá rẹ̀. Ọlọ́run ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tí a fi ń pè é lọ. Ọba tó jẹ́ olótìtọ́ àti olódodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Ọba tí kì í dalẹ̀ májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ rárá rárá o. Kábíyèsí o, ó ṣé o. Ọlọ́run mi, Ọlọ́run rẹ ni o. Òun lágbani lágbàtán tó gbáyé ẹnì kọ̀ọ̀kan wa ló ṣe wá lógo. Olùrànlọ́wọ́ òtítọ́, olùrànlọ́wọ́ òdodo tí ń fi ìgbà gbogbo ọjọ́ gbogbo nínú ohun gbogbo ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ láti máa rójútu ọ̀rọ̀ àbáyọ sí ọ̀rọ̀ ayé ẹnìkọ̀ọ̀kan wa o. Ọba tí kò fìgbà kan gbà kí ìmọ̀ ibi, ète ibi, àwọn ẹni búburú kó jọ láyé ẹnìkọ̀ọ̀kan wa nínú iṣẹ́ ilé, aya, ọkọ, ọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Ó tọ́, ó yẹ láti gbóhùn sókè, láti forí balẹ̀ fún, láti kí bàbá yẹn wípé ó ṣe o, wípé ká, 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 kábíyèsí o, ó ṣé o, ọba mímọ́ ó má ṣe o, ó ṣé o, ẹlẹ́rù níyìn a yìn ọ́ lógo, ó ṣé o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo a júbà rẹ, ó ṣé o. Èmi tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ó má ṣe o. Ó ṣé bàbá rere, arúgbó ọjọ́ o, ó ṣé o. Elétí gbáròyè tó ń gbọ́ tiwa lójoojúmọ́, ó ṣé o. Fún ọ̀tun agbára iná ẹ̀mí mímọ́ rẹ tó tún sì sọ̀kalẹ̀ sáàrin wa o, ó ṣé o. Fún iṣẹ́ ìgbàlà ọ̀tun tó lógo jùlọ tó tún ti bẹ̀rẹ̀ sí ní ṣe láyé ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣé o. Fún gbogbo ìdíwọ́, ìdènà, àtakò olùrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa tí ìwọ ti tẹ̀pa, ó ṣé o. Fún ìṣẹ́gun pípé tí ìwọ ti fẹ́ ní kọ̀ọ̀kan wa tó tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ láti mọ̀ fún wa láti mọ̀ rí ìrànlọ́wọ́ tó dájú gbà, ó ṣé o. Bàbá mímọ́, ó mà ṣe o, ó ṣé o. Ẹ̀rù jẹjẹ a yìn ọ́ lógo o, ó ṣé o. Títí láíláí lọ́pẹ́ wa, ó ṣé o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo yìn Ọlọ́run ayérayé, ìwọ tó mú mi sùn tó tún mú mi jí ní àtàlàáfíà, ìwọ tó ṣe tèmi rere nígbà gbogbo.
Ìwọ tó ń dìde fún ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà láti mú kí ayé mi kó mọ kún fún ayọ̀ àtẹ̀rí rere. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo gbé ọ̀gá bó tóbi jùlọ fún títóbi àtàgbẹ́dọ̀ ẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn fún ìrànlọ́wọ́ àtàtìlẹ̀, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo orí ọ̀kan ọ̀jọ̀kan tí wọ́n ṣì náà. Bàbá, ògo ní forúkọ rẹ wípé ìwọ bóbi sọ̀tún mọ́ mi jí àtàfà, ìwọ lọ́ba tó pamọ́ tó dáàbò bò mí, o ṣé Ọlọ́run ayérayé fún ìrànlọ́wọ́ gbogbo ọ̀nà, fún ìrànlọ́wọ́ gbogbo gbà, fún ìrànlọ́wọ́ ojoojúmọ́, fún ìrànlọ́wọ́ àìní nínú gbogbo pátá, fún àwọn àtìlẹ́yìn rẹ. Bàbá, mo sọ wípé o ṣé, ìwọ ọba tó ń ṣe ìbílẹ̀ ìbèdì tó gbórí mi sókè, tó sọ gbogbo ìbọn ìtì àti kórajọ pé àwọn ènìyàn tó sọ dasán nígbà gbogbo. Olúwa ọmọ ṣe, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ fún ẹ̀ṣẹ̀ mi tí wọ́n fi lọ́nà ire nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdí èmi náà tún níwájú nípa agbára ìwọ lọ́ba tó jí mi sínú ògo, sínú agbára rẹ, àyè láti tún lè wà níwájú, láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àyè láti lè ké pè ọ́, láti lè gba ire ọ̀tun, láti lè gba ìbùkún, láti lè gba agbára ọ̀tun, láti lè gba ìrànlọ́wọ́ tó ga jùlọ fún gbogbo àwọn ìdíwọ́ ìdènà àtakò àti gbogbo ẹ̀mí gbogbo pátá tó ń ṣe lórí mọ́ jẹ́ ìdíwọ́ ìdènà àtakò àní fún ìyọnu láti pé kí ìrànlọ́wọ́ kí mọ́ ṣe kí mọ́ ṣe kí mọ́ ṣe rí wọn gbà. Ìjẹ́ pé ìwọ ti sọ̀dà àtẹ̀pá, ìwọ ti sọ owó jọ́nà, ìwọ ti dáná sun wọn, ìwọ ti gbogbo Olúwa ọmọ ṣe, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ títí ìbẹ̀mọ̀ yìí mọ̀ gbórúkọ fún àánú òrùka àti tóbi àtàgbára rẹ̀ ṣe. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 34, a kà ẹsẹ̀ 6 dé 10 rẹ̀. Ìwé orin Dáfídì orí 34 ẹsẹ̀ 6 dé 10 rẹ̀. Ọkùnrin olùpọ́njú yìí kígbe pé Olúwa, kígbe pé Olúwa sì gbóhùn rẹ̀, ó sì gbà á nínú gbogbo ìpọ́njú rẹ̀. Áńgẹ́lì Olúwa yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká, ó sì gbà wọ́n. Tọ́ ọ wò kí o sì rí i pé rere ni Olúwa. Alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé. Ẹ bẹ̀rù Olúwa, ẹ̀yin èèyàn rẹ̀ mímọ́, nítorí tí kò sí àní fún àwọn tí ó bẹ̀rù rẹ̀. Àwọn ọmọ kìnnìún a máa ń ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ó wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ àti aláàánú mi, kò sí ìdíwọ́ ìdènà mọ́ fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí í ṣe mí lóore. Ọlọ́run tó jẹ́ agbára fún mi ló wà pẹ̀lú yín. Ọlọ́run tó jẹ́ agbára fún mi, òun ló wà pẹ̀lú gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùrànlọ́wọ́ mi, tí Ọlọ́run ti ṣètò láti ṣàánú fún mi, láti máa ṣe mí lóore, láti máa mú ayé mi tẹ̀síwájú nínú ògo àti gbòòrò nínú ògo, àti láti máa ní àṣeyọrí pátápátá èyí tí ó tọ́ sí mi, láti máa mú kí gbogbo àwọn rere mi kó máa wá sí ìmúṣẹ. So ibi yòówù kó wù kẹ́ lè wà, ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi, nítorí pé kí ni gbogbo tí ó ń ṣe ìdíwọ́ ìdènà pátápátá gbogbo àti mú wọn kúrò. Ǹjẹ́ ìwọ náà o lè wí bẹ́ẹ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ rẹ? Nítorí pé kí ni Ọlọ́run ti mú gbogbo tí ó ṣe ìdíwọ́ ìdènà kúrò lójú ọ̀nà wọn àti lójú ọ̀nà tiẹ̀ náà, láti pé kí ni kí wọ́n lè kẹ́ lè pàdé ara yín, kí kálukú lè pàdé àwọn olóore àti olùrànlọ́wọ́ rẹ̀, láti lè mọ rí ohun tọ́tọ́ àti ohun tó yẹ gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Ìdí ló ti sọ fún wa nínú ìwé orin Dáfídì orí 34 yẹn ní ẹsẹ̀ 6 yìí pé kí ni ọkùnrin olùpọ́njú yìí kígbe pé Olúwa, ó kígbe pé Olúwa sì gbóhùn rẹ̀, ó sì gbà nínú gbogbo ìpọ́njú rẹ̀. Ta ni ọkùnrin olùpọ́njú tó ké pe Olúwa tí Olúwa sì gbà nínú gbogbo ìpọ́njú rẹ̀? Ìyẹn ẹni tí ó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Ìyẹn ẹni tí ó sọ pé kí ni kò yà sọ́tún àbí yà sósì láti máa sọ pé Ọlọ́run ò kwájò. Ìyẹn ẹni tí ó pé kí ni kò ṣe, kò gbóná, kò tutù, tẹ́ pé gbígbóná ló gbóná nínú Ọlọ́run. Ẹni tó ń fi gbogbo gbà rántí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run alààyè láti mọ̀ pa wọ́n mọ́. Òun ni ọkùnrin olùpọ́njú ni tó ké pe Olúwa tí Ọlọ́run ṣe kí ni tó gbọ́ igbe àtẹ̀bẹ̀ rẹ̀ tó sì gbà kó nu gbogbo tí ń ṣe ìpọ́njú rẹ̀. Nígbà tí Ọlọ́run bá gbà yàn kó nu gbogbo tí ń ṣe ìpọ́njú ènìyàn, nípa ìrànlọ́wọ́ àwọn kan lọ́lọ́run tí wọ́n gbà yàn kó nu gbogbo tí ń ṣe ìpọ́njú ènìyàn tí èèyàn lè mọ̀ là kọjá. Wo tọ́lọ́run bá gbà ọ́ dandan ni ó rí i pé ẹnìkan ni ó dìde tí ó bá sọ pé kí ni wo ojú ọ̀nà ni. Ẹnìkan ni ó dìde tí ó sọ pé gbà nǹkan yìí ni ọ̀yá lọ́mọ fi yanjú ara rẹ̀. Ó wò wípé kí ni yẹn kéré, ṣùgbọ́n kété tó bá ti gbà yóò bá bẹ̀rẹ̀ sí di gbà lọ́wọ́ rẹ̀. Ẹnìkan ni ó sì kí ni yóò sọ pé wá bó ṣe kó rè ni, bó ṣe kó rè ni. Tó bá sì bẹ̀rẹ̀ sí gbégbèsè ẹ̀ báyìí, ó sì rí wípé kí ni ó ti wọnú ògo lọ, nítorí pé kí ni Ọlọ́run gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ̀. So á gbé ìrànlọ́wọ́ rẹ̀ dìde láti ọ̀dọ̀ ẹnìkan.
Ṣùgbọ́n ta lẹni náà? O lè mọ̀, ìlẹ̀ mọ̀, kò sẹ́ni tó lè mọ̀, Ọlọ́run nìkan ló lè mọ̀. Ìdí tó fi jẹ́ pé kíni, lẹ́yìn Ọlọ́run, o gbọ́dọ̀ fi gbẹ́kẹ̀lé rẹ̀ sí ẹni kankan. Lẹ́yìn Ọlọ́run, o gbọ́dọ̀ wojú ẹnì kankan, nítorí pé kíni, òun lolùrànlọ́wọ́, kò sí olùrànlọ́wọ́ kankan níbi kankan. So ẹni tó bá fẹ́ lò láti ràn lọ́wọ́ yẹn, òun ní ó lọ tọ́ka rẹ̀, òun ní ó lọ fọwọ́ tọ́ lọ́kàn, òun ní ó lọ bẹ́ ẹni yẹn tí ó bá sọ̀rọ̀, òun ní ó darí rẹ̀ wá sí ọ̀dọ̀ rẹ̀. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jólówó ọlọ́lá ọlọ́rọ̀, ẹ má sọ pé mò ń mẹ́nu bọ̀ ọ̀rọ̀ yín lọ́pọ̀lọpọ̀ jù. Fún àǹfààní tara yín náà ni o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jólówó, tẹ́ ẹ jólọ́lá, yín tí ń kógun jà yín lọ́pọ̀lọpọ̀ kò jù yẹn lọ. Ìtòrí pé ẹ̀yin dúró lórí pé ẹ lówó, ẹ lọ́lá, ẹ lọ́rọ̀, ẹ ní ohun gbogbo. So ẹ má wò wípé kí ni, kò sẹ́nì kankan tó ní tó lè dìde ìrànlọ́wọ́ fún yín, àyàfi tí yóò bá ràn lọ́wọ́. Babalá kú ni, babalá irọ́ ni o. So ẹ sì nídìí ìrànlọ́wọ́. Àìdídúró tẹ́ ti dúró lórí wípé kí ni, ẹ̀yin ò ní ìrànlọ́wọ́, àwọn yẹn ni wọ́n ní ìrànlọ́wọ́ yín yẹn. Ló fà tí ó yẹ pé kí ni, ẹ̀ ń náwó sí àwọn nǹkan kankan, ìtọ́ pé kí ni, kò yọ. Dípò kó yọ èrè, gbèsè ní ṣe kí ni, onítúnbí. Kò sí nǹkan mẹ́ta máa tó pé dípò kí ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, kẹ́ mọ wo ojú Ọlọ́run gẹ́gẹ́ bí aláṣepé ohun gbogbo, olùrànlọ́wọ́ òtítọ́, owó tẹ ní, ọlá tẹ ní, ọrọ̀ tẹ ní, ọgbọ́n àti ìmọ̀ tó tẹ ní òun lẹ gbẹ́kẹ̀lé, agbára tẹ ní, àwọn èèyàn tẹ ní òun ló ń kógun jà yín. So tẹ bá ṣàtúnṣe ọ̀nà yín lónìí, tẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ rí wípé kí ni, kò ní sí àṣedànù mọ́ nínú gbogbo tẹ bá ṣe. Ìdí ni wípé kí ni, ẹni tó tọ́, ẹni tó yẹ láti bá dòwò pọ̀, Ọlọ́run ọmọ kọ̀nẹ́tì yẹn mọ́. Gbọ́, tó bá yẹ pé lóòótọ́ àti òdodo Ọlọ́run bá ké pè, tí èsì pé owó tó nílò ké pè, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tí ó wà bọ̀ tẹ́jọ́ dòwò pọ̀ yẹn, bóyá ẹni tí ò rówó jẹun ni o. Ìṣòro tẹ́yìn olówó sì mẹ́yàn gbé sọ ẹni tí ò rówó jẹun ní kí business mo bá fẹ́ bèlè tí ó ṣe kí ni, tí ó yọ owó wo. Tó bá yẹ pé òun bá ní ẹni tọ́lọ̀ sọ wípé kí ni olùrànlọ́wọ́ rẹ, tó bá kọ̀ láti bá dòwò pọ̀, kò sí tàbí ṣùgbọ́n tó bá ṣọ́ra, ó padà dẹni tí ṣe kí ni o ti ń jẹ nínú gbalẹ̀. Nítorí pé kí ni, olùrànlọ́wọ́ rẹ nìyẹn. So ìṣòro tí máa ń ja ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pe àwọn ní olówó ọlọ́lá ọlọ́rọ̀, tí wọ́n sọ olówó ẹgbẹ́ wọn làwọn bá ṣe. Olówó ẹgbẹ́ yín tẹ̀ bá ṣe pé sọ ojoojúmọ́ ìjà ni, ìjákulẹ̀ ni, gbèsè ní bí. Ó yẹ kó ti yé yín wípé kí ni, owó yín yẹn kì í sòun ló yẹ kẹ́ gbẹ́kẹ̀lé, òun kọ́ ló yẹ kẹ́ wọn kípe, ọmọ Ọlọ́run tó dá ọ̀run àtẹ̀yà tó gbogbo tó wà nínú rẹ̀, òun ló yẹ kẹ́ képe. Bẹ́ẹ̀ náà ni wọ́n tó ṣe kí ni, tó ní kankan, tó máa ń ṣe sọ̀rọ̀ pé bàbá mi ló lọ, ìyá mi ló lọ́wọ́, ẹbí mi lọ́wọ́, gbọ́ mi. Ọ̀ ń dára rẹ láàmú, ó sì fi àkókò àtọjú rẹ ṣòfò. Ọlọ́run lolùrànlọ́wọ́. Képe, gbọ́n tó wí, ó ní ọkùnrin olùpọ́njú képe Olúwa. Olúwa sì gbọ́ tirẹ̀, ó sì gbà ní gbogbo ìpọ́njú rẹ̀ gbogbo. Kò sọ pé ó ké pe owó rẹ̀, kò sọ pé ó ké pe ọlá rẹ̀, kò sọ pé ó ké pe bàbá àbí ìyá rẹ̀, ó ní ó ké pe Olúwa. Ọkùnrin olùpọ́njú tá à ń sọ yìí, tọkọ bí kò lówó lọ́wọ́ ni, tọkọ bí kò lọ́lá, tọkọ bí kò lọ́rọ̀ ni, tọkọ bí kò ní àwọn ẹbí, kò ní àwọn ènìyàn ni, tẹbí Dáfídì ni. Ṣé Dáfídì ò ní bàbá, kò ní ìyá, kò lẹ́bí, kò lọ́ra? Ṣé Dáfídì ò lówó, kò lọ́lá, kò lọ́rọ̀ ni? Ṣùgbọ́n ó ké pe Ọlọ́run. Ó ní àwọn ọmọ ogun, ṣùgbọ́n ó ké pe Ọlọ́run. Ó ní àwọn wòlíì, ó ní àwọn prophet níkàáwọ́ rẹ̀, ṣùgbọ́n ó sì kiri, ó ké pe Ọlọ́run. Kò ké pe gbogbo àwọn wọ̀nyí, nítorí pé ó ti mọ̀ pé ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni ìrànlọ́wọ́ tòótọ́ wà. Mẹ́kí ni wá ń sẹ̀yìn olówó nínú ayé tẹ́gbẹ́ sọ owó yín, ọlá yín, ọrọ̀ yín, àwọn ọmọ ogun tẹ́ kó jọ lẹ́yìn tí kiri lẹ́yìn mú gẹ́gẹ́ bí Ọlọ́run, èyí tí ń kó ìyà jẹ yín o. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ronú padà, kẹ́ ẹ ṣe àtúnṣe ọ̀nà yín. Òun ṣetán láti tún bùkún yín ju bẹ́ẹ̀ ṣe bùkún lọ. Ó sì láti gbéga ju bẹ́ẹ̀ ṣe gbéga lọ. Ilé iṣẹ́ yẹn ó sì láti mú gbòòrò ju bó ṣe gbòòrò lọ. Ṣùgbọ́n ohun tẹ́ nídìí ni pé ẹ gbà ìpò òun Ọlọ́run nìkan lolùrànlọ́wọ́ tòótọ́. Àkókò tí ó sì ní ìbá mú wa lọ sínú àwọn ilé iṣẹ́ kan, yálà ó sì wádìí àwọn ilé iṣẹ́ yẹn, gbogbo wọn nítorí wọn ò ní olùrànlọ́wọ́ tọ́tọ́ àìtọ́yẹ, kíni ó jẹ́ kí wọ́n ṣubú bí wọ́n sì jẹ́ ilé iṣẹ́ ńlá tó. Síwájú, áńgẹ́lì Olúwa yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká, ó sì gbà wọ́n. Èbí tó sì mọ̀ pé kò sí ewu àti wàhálà mọ́ láti kíni, láti mọ gba ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn tọ́lọ̀ ti ṣètò kalẹ̀ fún láti ìrànlọ́wọ́ ni. Nítorí pé kíni, áńgẹ́lì Olúwa ó yí àwọn tí wọ́n jẹ́ ti Ọlọ́run ká. Ìdáfilẹ̀ mú táńgẹ́lì bá fi yí àwọn tí wọ́n jẹ́ ti Ọlọ́run ká tó sì ń gbà wọ́n, ó sì mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ mi, Àwọn tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ rẹ yẹn, áńgẹ́lì Olúwa ṣe kíni o, ó yí wọn ká. Dandan ni yóò mọ̀ gbà wọ́n, kì yóò sí ìdíwọ́ àbí ìdènà kankan fún wọn, kì yóò sí ohun kan àbí agbára kan àbí ẹ̀mí kan àbí ìjọba kan tí ó lè wà láàárín èmi àti àwọn olùrànlọ́wọ́ mi wípé kíni kí a má ṣe pàdé ara wa, àbí kí àwọn olùrànlọ́wọ́ mi kí wọ́n lè ṣe mí ní ojú, kí wọ́n lè mú, kí wọ́n má lè dìde ìrànlọ́wọ́ tó tọ́ àti òfin láti mú ayé mi gbòòrò. Kò sí. Kò sí ẹni tó lè lọ bà mí jẹ́ lọ́dọ̀ wọn, kò sí ẹni tó lè lọ sí lára mi lọ́dọ̀ wọn, kò sí ẹni tó lè lọ sa ewé àtegbò lórí ọ̀rọ̀ ayé mi níwájú lọ́dọ̀ wọn pé kí wọ́n má ṣe rí tèmi rò tí yóò ṣe kíni, tí yóò rí ṣe. Gbogbo wàhálà tí wọ́n bá ṣe yẹn, orí ara wọn ni yóò mọ̀ sí kíni o, yóò mọ̀ ṣubú lé, nítorí pé kíni, áńgẹ́lì Olúwa yí àwọn tí wọ́n ṣe, àwọn wo ló pè? Àwọn tí wọ́n bẹ̀rù Olúwa. Sọ bẹ̀rù Olúwa. Ó bẹ̀rù Olúwa ló jò lóòótọ́. Ó bẹ̀rù Olúwa ló ń yọ ọmọ ẹnìkejì ẹ. Ó bẹ̀rù Olúwa ló ń ṣe kíni, ló ń fọwọ́ gbà yín pé sọ títí ẹ lẹ́yìn rẹ, ẹlòmíì ò gbọdọ̀ ṣe kíni, kò gbọdọ̀ dìde mọ́. Ó bẹ̀rù Olúwa ló sọ wípé kíni, bámúbámú ni mo yó, ìfẹ́ mọ̀ pé ebi ń pọ̀ mí nìkan. Ó bẹ̀rù Olúwa ló sọ wípé kíni, ìjọba gbà ni ó gbà. Àfi dandan kó dọlọ́lá. Yẹ pé kíni, ẹni tẹ́mi rẹ̀ bá lọ sí kó lọ sí. Ah, eléyìí nìkan mi ti wọ̀ o. Eléyìí kì í sí nàlọ́ o sì ní bẹ̀rù Olúwa o. Ó bẹ̀rù Olúwa ló sí kíni, ló ní ọ̀rọ̀ Ọlọ́run kò já mọ́ kankan. Ọgbọ́n rẹ, ìmọ̀ rẹ, òye rẹ sí kíni, ó ti tó láti ṣe gbà ọ́. Gbọ́ mi, o sì lára wọn táwọn áńgẹ́lì Olúwa yíká o láti mọ̀ gbà ọ́. O sì lára wọn. Táńgẹ́lì Olúwa bá ti yí ọ ká láti mọ̀ gbà ọ́, àwọn olùrànlọ́wọ́ rẹ gangan mọ̀ pé kíni, ọ̀nà àti dọ́dọ̀ rẹ ó sì jìn ju tá ń dálẹ̀ lọ. So tètè ronú rẹ pé ọ̀dà. Gbọ́n tó wí, ó ní tọ́ wò kó sì rí wípé rere ni Olúwa, alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé Olúwa. Tọ́ wò kó sì rí pé rere ni Olúwa, alábùkún ni fún ọkùnrin náà, obìnrin náà, ọmọdé náà, àgbà náà tó ṣe kíni o, tó gbẹ́kẹ̀lé Olúwa. Yẹn ni pé kíni, gbogbo tí ń ṣe jágbajàgba, ìwà títa ara ohun tí bẹ́ẹ̀ dà wọ́n nù, wàá rí pẹ̀lú Ọlọ́run, wàá rí fún àkókò kan pẹ̀lú Ọlọ́run, kó wá gbé yẹ̀wò pẹ̀lú èyí tó ti ń bá bọ̀ láti lè wá pẹ̀lú ohun tí ṣe tayé, kó wá wò èwo ló sàn jura wọn lọ. Gbọ́, gbígbé nínú bẹ̀rù Ọlọ́run, rírìn pẹ̀lú Ọlọ́run kò sí tó dára tó. Gbogbo ẹnu mo fi sọ nítorí pé kíni, ìrìn àjò mi pẹ̀lú Ọlọ́run ló sún mi débi tí mo dé yìí, ló bá mi débi tí mo dé yìí. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, n lè débi tí mo dé yìí. Ń bọ̀ tipẹ́tipẹ́ mo ti dẹni àná. Nítorí pé kíni, àdá nìkan gbé àdá nìkan sọ. Sọ̀rọ̀ pé mo débi tí mo dé yìí. Níbi tí gbogbo èèyàn gbé ta kó gbé sọ láyé, a kò ní ìrànlọ́wọ́. Ibo ni ọgbà tí ó fi jẹ́ ènìyàn kò sí tọ́jọ́. Èmi wọ́n sọ kò mí lójú korojú báyìí ni pé kò sí bí mo ṣe fẹ́ sáré tó, kò sí bí mo ṣe fẹ́ rìn tó, kò sí gbogbo tí mo ṣe, òfo ní mọ̀ mú bọ̀. Wọn ò sọ lẹ́yìn mi, wọ́n sọ lójú korojú. Wọ́n ń gbé àwọn oògùn wá ní lójú korojú àti àfi kò mí lójú báyìí ni tí wọ́n sọ pé kíni, pẹ̀lú èpè gidi, pẹ̀lú àfọ̀ṣẹ gidi, tẹ́bí náà sì ń dá padà pẹ̀lú orúkọ Jésù Kristi gidi gan. Wá sọ fún mi, tí ó bá sí tọ́ Ọlọ́run, sọ̀rọ̀ pé mo lè wá ibi tí mo wà, sọ̀rọ̀ pé mo lè mọ̀ ṣe gbogbo tí mo ń ṣe. So tọ́ wò, ó rí pé rere ni t'Olúwa. Lóòótọ́ lè máa sọ pé èyí tí o ti bá wọn sọ, kí ló dé? Ìwọ tẹ́ pé kí ni ọ̀ manage ilé de, ọ̀ manage irinṣẹ́, ọ̀ manage kí ni? Lóòótọ́ mo manage irinṣẹ́ ni. Ṣùgbọ́n wo bí mo ṣe máa jẹun, tí ó bá sí tọ́lọ́run ni, àǹfààní àti manage ilé, àǹfààní àti manage ilé iṣẹ́, àǹfààní àti manage irinṣẹ́ tí mo ṣe kò bá ti lè ṣe ṣe. Pàápàá àníṣe, ìyìn bá ti dé ní gbàgbé pátápátá yányán, ebi ẹni àbáta tá bá fi ra tùpà, tó bá ń gbọ́ yẹn, èmi ni wọ́n bá wí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, kò sí tó dáa tó gbígbẹ́kẹ̀lé Ọlọ́run, ní gbé nínú ìbẹ̀rù Ọlọ́run. Tọ́ wò, kó sì rí pé rere ni Olúwa. Olúwa, alábùkún fún ni ọkùnrin náà tí ó fi gbẹ́kẹ̀lé rẹ̀ sínú Olúwa. Lẹ́yìn Ọlọ́run, má sì fi gbẹ́kẹ̀lé sínú kankan. Tí a bá gbẹ́kẹ̀lé nǹkan míì ni, ó ti tán. Ọpẹ́lọpẹ́ ìgbẹ́kẹ̀lé mi nínú Ọlọ́run. Ẹ bẹ̀rù Olúwa, ẹ̀yin èèyàn rẹ̀ mímọ́, nítorí tí kò sí àní fún àwọn tí ó bẹ̀rù rẹ̀. Olúwa lolùṣọ́-àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Nígbà tó bẹ̀rù àti tó sì gbẹ́kẹ̀lé Ọlọ́run ni o. Ẹni tí ò ní ìbẹ̀rù Ọlọ́run nínú ayé rẹ̀, tí ò mọ̀ sí gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, tí ò gbẹ́kẹ̀lé Ọlọ́run, wo, wọ́n máa sọ pé èkúté inú ṣọ́ọ̀ṣì òun ló tálíkà jù, bàbá aláàárọ̀ ni èkúté inú ṣọ́ọ̀ṣì gan òun gan tó ń rí ṣe. Nítorí pé gbogbo àwọn ìwé inú ṣọ́ọ̀ṣì yẹn, gbogbo ẹ̀ yóò fi wọn ṣe ilé ìbímọ rẹ̀. Àwọn kiri gbogbo ẹ̀ yóò mọ̀ rí àwọn tí yóò fi ṣe lórun, yóò rí ibi tí yóò fi ṣe pálọ̀, yóò rí ibi tí yóò fi ṣe ọgbà kankan. So ó ní lọ́wọ́. Sórí ìwọ, oúnjẹ inú gbalẹ̀ gan ò ní rí, omi inú kọ́tà gan ò ní rí mu. Ibi tó ṣe kíni, ibi tó tòṣì dé, ẹni yòówù kó wù kó jẹ́. So kìkìdá àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé wọn ni. Amen.
Lẹ́yìn àwọn tí wọ́n fi Olúwa, lẹ́yìn àwọn tí wọ́n fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé wọn, lẹ́yìn ìyókù, gbọ́ mi, ìdààmú àti ìfòòró àìní yóò máa jẹ wọ́n níyà ní gbogbo ìgbà ni, òṣì yóò máa jẹ wọ́n níyà ní gbogbo ìgbà ni, nítorí pé kí ni, kì yóò sí ìrànlọ́wọ́ kankan fún wọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé wọn, wọn kò lè ṣaláìní, nítorí pé kí ni, ní gbogbo ọ̀nà ìrànlọ́wọ́ yóò máa dìde fún wọn. Ní gbogbo ọ̀nà wọ́n máa rí àánú gbà. Ní gbogbo ọ̀nà wọ́n máa rí ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. So wọn ò lè ṣaláìní. Àní kí ni? Àní ohun rere. Ìyẹn pé gbogbo ìgbà wọ́n máa ní ohun rere lábẹ́ bó ti wù kó rí. Àpẹẹrẹ rẹ̀, òun náà ni nítorí tí mo ní yẹn. Tí ó bá ṣe pé kí mo gbẹ́kẹ̀lé Ọlọ́run ni, irinṣẹ́ tí mo sọ pé mo máa tó ń fi mí sí ẹ lólórí òun, ìbá ti ní. Gbogbo tí mo ń ṣe, tí àwọn èèyàn ń gbóṣùbà fún Ọlọ́run yẹn, nítorí pé èmi kọ́ ni wọ́n ń gbóṣùbà bí kò ṣe pé Ọlọ́run yẹn kò bá ti lè ṣe ṣe. So, tí wọ́n á lè mọ̀ sọ pé ẹni tí manage rẹ̀, no, no, èmi ò ṣaláìní o. Lóòótọ́ ni mo manage gbogbo nǹkan, ṣùgbọ́n mi ò ṣaláìní. Nítorí tí mo bá jẹ́ aláìní ni, gbogbo ohun tí mo ń ṣe, ìbá tí ní àǹfààní àti lè ṣe. Ọgbọ́n ni. Àní tẹ́lẹ̀, èkísà ni mò ń wọ̀. Èkísà gangan, kí n tó rí èkísà yẹn wọ̀ gangan, wàhálà ni. Èyí ní bàtà, èyí rí bàtà wọ̀ ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nípa ìgbẹ́kẹ̀lé mi nínú Ọlọ́run alààyè, Ọlọ́run fi ìdí òótọ́ rẹ̀ múlẹ̀ pé àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé wọn kì yóò ṣaláìní, ló sọ mí dẹni tó ń ra aṣọ wọ̀, ló sọ mí dẹni tó rí bàtà wọ̀. Mo lè má ní tó o, ṣùgbọ́n mo ní tó ṣe mú yangàn láti máa gbóṣùbà fún Ọlọ́run nígbà gbogbo. Nítorí pé kí ni o, àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé wa, wọn kì yóò ṣaláìní. Gbọ́, ó ní àwọn ọmọ kìnìún àmọ́ ṣaláìní ebi a sì máa ń pa wọ́n. Àwọn tí wọ́n fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé wọn yẹn, àwọn ni àwọn ọmọ kìnìún. Ebi máa ń pa wọ́n gidi gan. Kó lè bá mọ ìyàtọ̀ tí ń bẹ nínú kí èèyàn fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, kí èèyàn máa gbé nínú ìbẹ̀rù Ọlọ́run àti kí èèyàn máa gbé nínú ayé, àbí kí èèyàn fún ayé ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Tó bá fún ayé ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ìbànújẹ́ ni, àìní ni, òṣì ni. Kò sí bó ṣe fẹ́ lówó, kò sí bó ṣe fẹ́ lọ́lá tó, ni wọ́n bá sọ pé kí ni, kì í ṣe Ọlọ́run ló fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, kì í ṣe Ọlọ́run ní agbára rẹ̀, kì í ṣe Ọlọ́run ló wò lójú, kì í ṣe Ọlọ́run ló darí ayé rẹ̀. Gbọ́ mi, òtòṣì ayé àtọ̀run ni ọ́ pẹ̀lú gbogbo owó tó ní yẹn. Ẹ jẹ́ kó di mímọ̀ fún ẹnikẹ́ni yòówù kó yọ, kó ní owó, kó ní ọlá pẹ̀lú, tí ó bá ṣe Ọlọ́run ní agbára àti ìgbẹ́kẹ̀lé rẹ̀, òtòṣì ayé àtọ̀run ni. Òun kò sì lè jiyàn pé irọ́ ni. Tí wọ́n bá ní kọ́ ọmọ jẹ́rìí kó sọ tí ń tó tọrọ, ẹ̀rí tí ọmọ kálẹ̀ fún yín, ẹ̀rù ọbẹ̀ yín gẹ́gẹ́ pé àdúrà owó tó ní ṣé irú ẹ̀yà títún jẹ ni. Ẹ̀yin ìwọ tó sọ pé olówó lọ́gàn, ó tún mọ̀ dúpẹ́ lọ́run pé ó tún san jù lọ pẹ̀lú gbogbo owó tó ní o. Kódà gan tó bá, ó lè sọ ebi ìjà tí kò sọ òun ò ṣẹ̀fẹ̀ lówó tó pé, kì í ṣe pé ò lè lówó lọ́wọ́, òun ni ọ̀gbẹ́kẹ̀lé Ọlọ́run pé owó tó ní pẹ̀lú gbogbo ọlá tó ní àtọrọ̀ tó ní ẹ̀, ìsì tó ń jìyà, ìsì tó fi sọ́fà. Kò lè sùn láàárọ̀, kò lè sùn lálẹ́, kò lè sùn lóru. Owó orí burúkú wo leléyìí? Gbẹ́kẹ̀lé Olúwa, ó sì rí pé kí ni, kì yóò sì bí ó ṣe wù kó le tó àbí kí wàhálà kí èèyàn kó mú tó láyé. Ó sì gbàgbé Èlíjà ni. Èlíjà ló ní kójò má rọ̀. Ṣùgbọ́n ṣé ebi pa Èlíjà níjọ́ kan? Ebi ò pa ní ìṣẹ́jú kan. Òǹgbẹ ò gbẹ ní ìṣẹ́jú kan. Nígbà tí omi ti fẹ́ gbẹ níbi odò títí gbé mu omi, wo tọ́lọ̀ tún ṣe, ó tún darí ẹ lọ sọ́dọ̀ obìnrin opó Sárífátì. Kò sí tó dàbí kí èèyàn gbẹ́kẹ̀lé Ọlọ́run, arákùnrin, arábìnrin, mọ̀mọ́, bàbá. Gbẹ́kẹ̀lé Olúwa, ìrànlọ́wọ́ mọ̀ ti bí gbogbo wa. Ọ̀ rí ni, ẹyẹ ní gbóúnjẹ wá fún Èlíjà láti àwọn ọmọ. Wo, kò sí tó dàbí kí èèyàn gbẹ́kẹ̀lé Ọlọ́run. Àmọ́ ìrànlọ́wọ́ tọ́mọdé àti ọ̀gá ọmọ òwe sọ, bó ni mo ṣe rí ìrànlọ́wọ́ ẹni tó ràn mí lọ́wọ́, bó ló ṣe jẹ́, ibo lòun ti mọ̀ mí, bó ni kí ló dé mi rẹ̀ pọ̀. Ọlọ́run ni olùrànlọ́wọ́ tó ń gbé kalẹ̀ ni, o ò nídìí àti mọ̀. Àkókò tí ò sí ni ìbá mú iyọ̀ sínú àwọn ọ̀pọ̀lọpọ̀. Wo, àwọn iṣẹ́ kan bẹ̀ tí mo ní jẹ́ pé ìlérò pé mo ní, bó ni ti fẹ́ ni, sọmọ táwọn ń lò, ẹni tọ́lọ́run lò. Haúsá ń bẹ ńbẹ̀, Mali ń bẹ ńbẹ̀. Haúsá, ìmọ̀ rí kò mọ̀ mi rí, ìrírí kò rí mi rí. Ṣùgbọ́n ìjọ tí ó ṣe kíni, tí ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀, ìjọ kan náà làmúra ló dìde ìrànlọ́wọ́ fún mi láti ní irinṣẹ́ yẹn. Ọ̀kan bẹ Baulé lòun tiẹ̀. Sọ pé kò ní tí ì dákọ̀ Yorùbá nínú wọn o. So ìyẹn pé tí wọ́n bá fẹ́ kà ní ení èjì, nínú àwọn tí wọ́n jẹ́, àwọn tí wọ́n jẹ́ tí Ọlọ́run lò gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ láti débi tí mo dé lónìí, Yorùbá tí mo lè kà, Kò dá mi lójú pé wọ́n tó mẹ́rin àbí márùn-ún. Àwọn tí ìmọ̀ rí pẹ̀pẹ̀ tí rí lójú kò rí mi. Mo sọ pé kí ni nínú ẹbí mi gan, ìrò pé ẹnìkan bẹ tí mo lè tọ́ka sí pé ó wà lára àwọn tí wọ́n ṣe kí ni. Tí wọ́n bá fẹ́ sọ pé nínú àwọn tí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ mi àbí ẹbí tí mo sọ kí ni, bóyá mo rí ẹnìkan bí méjì tọ́ka sí. Èyí tí wọ́n sì ṣe ara ẹ̀ náà lára rẹ̀ bó ti wù kó kéré mọ́ tó. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ yòókù, àwọn ẹni tí ìmọ̀ rí ni. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, ènìyàn kọ́. Gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, mọ̀ wò, yóò sì kí ni, ò lè já láni. Gbogbo táyé rẹ̀ nílò, ó rí i pé yóò mọ gbé ìrànlọ́wọ́ dìde láti mọ pèsè rẹ̀ fún ní gbogbo ọ̀nà. Àkókò sì fún wa tó bẹ́ẹ̀, ẹ jẹ́ ká láti lọ gbàdúrà. Ó ní àwọn ọmọ kìnìún a máa ṣaláìní ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa wọn kì yóò ṣaláìní ohun tó dára. Nítorí pé kíni, ní gbogbo ọ̀nà ìrànlọ́wọ́ yóò máa dìde láti máa pèsè ohun tí ayé mi nílò fún mi. Ìrànlọ́wọ́ yóò máa dìde ní gbogbo ọ̀nà láti máa pèsè ohun tí ayé rẹ nílò fún ọ, láti máa ga, láti máa lékè sá lójoojúmọ́. Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Agbára àti okun, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ àti ètí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti máa gbé nínú ìbẹ̀rù Ọlọ́run alààyè, láti máa gbẹ́kẹ̀lé Ọlọ́run ní òtítọ́ àti òdodo, láti máa rìn nínú ìfẹ́ rẹ̀, láti máa rìn nínú àṣẹ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí yóò mú kí ìpèsè àti ọ̀dọ̀ Ọlọ́run wa ká mọ rí gbà. Èyí tí yóò mú kí ìrànlọ́wọ́ tó ti ṣe Ọlọ́run kẹ́ni kọ̀ọ̀kan mọ rí gbà. Èyí tí yóò mú kí gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà, gbogbo ìnira, gbogbo àtakò, gbogbo àì láti mọ mú láti lè mú kí àwọn olùrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa kó mọ̀ ṣiṣẹ́, kó mọ̀ rí tiwa rò, àì kó mọ̀ lè kàn wá láti jíṣẹ́ fún wa, kó gbiná dànù pátápátá. Agbára àti lẹ́yìn bá ti mi sọ, Ọlọ́run gbowó ẹnì kọ̀ọ̀kan wa, ògo sì jẹ́ tirẹ̀ láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tún fi kọ́ mi lọ́jọ́ tòní. Èyí tó jẹ́ pé kí ni, èmi ké pè ọ́, ìwọ sì gbọ́ tèmi, ó sì ń gbà mí nínú gbogbo ìpọ́njú mi, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo sọ wípé o ṣé. Ògo ni fún orúkọ rẹ, mẹ́ta lọ́kan, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye, èyí tí wọ́n fi fi mí lọ́kàn balẹ̀, tí wọ́n fi dá mi lójú pé àní èmi gbà kó bá jẹ́ ìbá ké pè ọ́, ìwọ sì wà pẹ̀lú láti mọ gbọ́ tèmi. Bẹ́ẹ̀ ni ìwọ sì gbọ́ tèmi. Àní èmi ké pè ọ́ nínú ìpọ́njú mi, ìwọ ń gbọ́ tèmi, ìwọ sì ń gbà mí, ìwọ sì ń yọ mí, ò sì ń ra yín padà, ò sì ń dá mi láre. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. O ṣé, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún gbogbo ọ̀nà. Èyí jẹ́ pé nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, àní ìwọ tí ń gbọ́ tèmi, ò sì ti ń gbà mí nínú gbogbo tí ń ṣe ìpọ́njú àti ìràní mi, nípa dídì ìrànlọ́wọ́ fún mi, Olúwa o ṣé. Nípa gbígbé ìrànlọ́wọ́ dìde fún mi gbogbo, Olúwa o ṣé. Ògo, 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 ìyìn ni fún orúkọ rẹ. Títí lè mẹ́mọ̀ tí mo ń gbórúkọ jáde orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ìrónilágbára tó tún ró mi ní agbára ọ̀tun nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ láti fi mí lọ́kàn balẹ̀ pé ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ láyé kò ní já sí tìjú, wípé ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ ojoojúmọ́ èmi ò fi máa dẹni ìgbàlà sí, èmi ò sì máa fi rí ìrànlọ́wọ́ sí ni, wípé mi gbẹ́kẹ̀lé ọ, ìwọ ojú kò sì tì mí, bẹ́ẹ̀ ni ojú kò sì tì mí lára. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, fún ẹ̀kọ́ rẹ ibi ètò tó fi fi mí lọ́kàn balẹ̀, èyí tó fi yé mi lókè pé kéde àní ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ àní kì yóò já sí tìjú láì àti láíláí. Àní ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ, àní èrè ayọ̀ yóò mọ̀ já sí gbogbo. Ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ, àní ìrànlọ́wọ́ lá àní ọmọ bí fún mi. Bẹ́ẹ̀ ni nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo náà, èmi ó mọ̀ ga, èmi ó mọ̀ ta, èmi ó sì mọ̀ lékè sá, èmi ó ṣẹ̀ṣẹ̀ àṣírí nígbà gbogbo. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ògo ni fún orúkọ rẹ, Ọmọ, ògo ni fún orúkọ rẹ, Ẹ̀mí. Atóbi jù bàbá ọmọ ṣé o, alágbára jù ọmọ ṣé o, Olúwa ológo jù ọmọ ṣé o. Àní fún ìgbẹ́kẹ̀lé rẹ jẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo èrè láti mọ̀ sí fi tó pé èmi ó mọ̀ képe òun sì mọ̀ gbọ́ tèmi, òun gbọ́ tèmi, ó sì mọ̀ gbọ́ tèmi láyà tẹ́lẹ̀. O ṣé, Bàbá ìmọ̀, ìyìn ògo ọlá fún ìyìn ògo ní fún ìyìn ògo ọlá tìpẹ́ fún títí ní mọ̀ gbogbo adé mọ̀ ní orúkọ ológo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní tọ́ wò kó sì rí pé rere ni Olúwa. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ pé fún ayé mi, èmi ti mọ̀ ọ́, o sì ń dábìrà rere nínú ayé mi títí láì, ìwọ sì tún mọ dábìrà rere nínú ayé mi. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ tí wọ́n ti fi kọ́ mi pé rere ni ìwọ Ọlọ́run alààyè. Àní ayé mi tún mọ ìnira àti ìdààmú àti ìkorò àti òṣì, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èmi gbé ọ ga, mo yìn ọ́ lógo, Bàbá, mo sọ wípé o ṣé. Èmi fi àtọpẹ́ fún ọ, Bàbá, kábíyèsí rẹ, ọba àwọn ọba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nítorí pé kí ni, àní èmi gbẹ́kẹ̀lé, èmi gbà ọ́ gbọ́. Bẹ́ẹ̀ ni àní èmi mọ̀ ọ́, ayé mi sì ń fọ́, ayé mi sì ń fọn rere. Bẹ́ẹ̀ ni ìwọ ń fi ayé mi dára rere nígbà gbogbo. Àní dídára rẹ, àní ojú kọ́ mọ bóyá ọ̀nà ayé mi nígbà gbogbo tí yóò sì mọ fa ọ̀nà ayé mi. Wípé ayé mi ò tún mọ gbogbo tí ń ṣe ìnira àti àìdára mọ́. Ayé mi ò tún mọ gbogbo tí ń jẹ́ ìkorò àti bímọ. Ògo forúkọ bàbá mi mímọ́. Ọmọ ṣé o fún dídára rẹ nínú ayé mi ṣe.
Bàbá àwọn oṣù bàbá ológo jọ fún dáadáa ayé mi wípé èmi ti mọ̀ ọ́, àní kì yóò ṣe ohunkóhun kan èyí tí yóò tó mú kí ayé mi kó tó mọ ìnira àti kúrò mọ́. Nítorí pé kí ni àní rere ni ìwọ Ọlọ́run alààyè, dídára sì ni ọ́, àní rere ni ọ́, ìwọ sì ṣe rere nínú ayé nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ìwọ dára sí nígbà gbogbo, ìwọ sì tún mọ dára sí, ìwọ sì mọ fi dára rẹ dá mi lọ́lá nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ìwọ sì mọ ṣe ohun rere ayé nígbà gbogbo. Ògo, ògo, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ ayé mọ̀ bá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ Ọlọ́run ayérayé. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ̀, a kọ́ wípé áńgẹ́lì Olúwa yí àwọn tí wọ́n bẹ̀rù rẹ ká. Mo yìn ọ́ lógo nítorí pé kí ni àwọn áńgẹ́lì rẹ yí mi ká, bẹ́ẹ̀ ni gbogbo àwọn olùrànlọ́wọ́ mi pẹ̀lú. Gbogbo tó lè máa jẹ́ ìdíwọ́, ìdènà, àtakò àbí ìyọlọ́nu wípé kí a mọ̀ sí padà èmi àtàwọn olùrànlọ́wọ́ mi láti mọ rí ìrànlọ́wọ́ gbà nítòótọ́ ni. Pátápátá ni wọ́n ti gbiná dànù, wọ́n ti di ohun ègbé, wọ́n ti di ohun àtẹ̀pá ní àtẹ̀sẹ̀ nípa títóbi agbára rẹ, èyí tí wọ́n fi fi àwọn áńgẹ́lì rẹ yí mi ká, ó sì fi yí àwọn olóore mi náà ká pẹ̀lú orúkọ tó pé ọ̀rọ̀ ni pé ìwọ wà pẹ̀lú mi pẹ̀lú àwọn tí rẹ̀ mi lọ. Bàbá gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé ológo jọ, gba ọpẹ́ àti ìyìn mi fún àwọn áńgẹ́lì rẹ ni èyí tí wọ́n fi rọ, tí wọ́n lò láti rọgbà yí mi ká ni àti èmi àti gbogbo àwọn olùrànlọ́wọ́ mi. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ láti mú kí èmi kí lè mọ̀ wọn láfẹ́, àní kí èmi kí lè mọ̀ ìrànlọ́wọ́ àti ojú rere gbà nígbà gbogbo, kí èmi lè mọ tẹ̀síwájú rere. Ìjẹ́ pé gbogbo tí tó lè mọ jẹ́ ìdíwọ́, ìdènà, àtakò àbí ìyọlọ àbí ìnira wípé kí èmi àtàwọn olùrànlọ́wọ́ mi àyíká mọ̀ sí padà àbí kí mọ̀ sí ìrànlọ́wọ́ gbà, àbí kí mọ̀ sí ráyè tèmi láti ràn mí lọ́wọ́ ni. Ọ̀yà pátá àní ó ti di àtẹ̀pá, àní ìwọ ti gba òwò pátá, ìwọ ti fa òtún dànù gbogbo gbogbo, àní ìwọ ti sọwọ́ dojú kò ṣe. Ògo ní forúkọ ẹ bàbá mi mọ́. Ètò pé àti èmi àtàwọn olùrànlọ́wọ́ mi, àwọn olùrànlọ́wọ́ mi pátá, àní ìwọ ti fi áńgẹ́lì rẹ, àní o ti fi yé wọn, o ti fi yé ẹnì kọ̀ọ̀kan wa ká. Ìjẹ́ pé ayọ̀, àlàáfíà àti ìdúdúdú ẹnìkan ìbẹ̀rẹ̀ sí pàdé tó pé gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà pátá gbogbo, àní ìwọ ti fa òtún gbogbo, o ti sọwọ́ di wọn àti pátá, ògo sì jẹ́ pátá, òun gba gbogbo, sì mọ́ bá gbogbo. Bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà, àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ gbà látòkè látòkè tẹ̀mí wá, àní gbogbo àwọn olùrànlọ́wọ́ tí wọ́n ti sùn kalẹ̀ fún láti gun mẹ́rin àní wọ́n bẹ̀rẹ̀ sí kẹ́mọ̀ láti sinmi, láti mọ̀, láti mọ̀ ṣe mí lóore, láti mọ̀ gbé mi ga, àní láti mọ̀ ṣàánú fún mi, láti mọ̀ sọ mi, láti mú kí gbogbo tọkàn mi kọ́ mi tẹ́ o ṣé bàbá mi, o ṣé mi mọ́, mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé fún àṣepé iṣẹ́ ìgbàlà tí wọ́n ṣe nínú ayé mi. Nítorí pé gbogbo àwọn olùrànlọ́wọ́ mi pátápátá, wọn kò sí ìdíwọ́ àdènà kankan fún wọn láti mọ kàn mí, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ ṣe mí lóore mọ́. Bẹ́ẹ̀ ni àní ìṣẹ̀lẹ̀ láti mọ padà wá, láti mọ kọ́ mọ kàn mí lára ni ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Fún ìdí èyí, nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní fọhùn, mo bẹ̀rẹ̀ sí ní torí pé kí ni a ti fi rẹ̀ pé èmi kì yóò ṣaláìní láí àti láíláí. Nítorí pé àwọn kìnìún wọn mọ̀ ṣaláìní. Nítorí pé mi gbẹ́kẹ̀lé wọ Ọlọ́run alààyè, àní kì í ṣe tèmi, òṣì kì í ṣe tèmi. Gbogbo tí ayé mi nílò, ó ti bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ. Bàbá gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn mi ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo. Ó bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní fún ìdáláre tí wọ́n dá mi láre. Ètò pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àníṣe, àní àwọn ọmọ kiri ọmọṣẹ́ ibi àsìmọ́ pa ó, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ̀kọ́ àgọ́ kì yóò ṣàlàyé. Ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ̀, àní ó ti fún mi ní ìṣẹ́gun pípẹ́ pátá. Àní kì í ṣe tèmi mọ́, òṣì kì í ṣe tèmi mọ́. Ètò pé kí ni gbogbo àwọn olùrànlọ́wọ́ mi, gbogbo àwọn olóore mi, àní gbogbo àwọn aláàánú mi pátá, àní ìwọ ti ṣí wọn nídìí, àní láti mọ kàmí lára. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tá fi mọ pàdé ara wa, èyí tí wọ́n tọ̀ mọ́ láti gun mẹ́rin àgbà pátá, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe nípa agbára tá a ṣe rẹ. Bẹ́ẹ̀ ni àní nínú ògo, nínú ọlá, nínú ọrọ̀, nínú wúrà, nínú fòdòkó, nínú fàdákà, ọrọ̀ oore gbogbo pátá gbogbo, àní bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe àṣírí gbogbo, ó bẹ̀rẹ̀ sí tèmi, gbogbo rẹ̀ mi ó bẹ̀rẹ̀ sí wá sí mu ṣe, ohun gbogbo táyì mi ó bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́, àní lọ́pọ̀lọpọ̀, àní bẹ̀rẹ̀ sí ní ànító, àníṣẹ́kù, àní àkànṣe òrèrè. Nítorí pé kí ni tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rọ̀ ni, gbogbo àwọn olùrànlọ́wọ́ gbogbo tí wọ́n ti kalẹ̀ fún mi láti gbogbo ẹgbẹ́ àti gbogbo wọn, àní wọ́n bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní wọ́n sì tọ̀ mí wá. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣe ìdáfẹ́ wọn ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ayé mi ò tún gbọ́ ìjákulẹ̀ àti àmú àti kúrò mọ́. Ògo ni forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ìbí ọmọ tí mo gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò ní ohun kankan sọ ju wípé kí ni ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sì sọ mi di mímọ́. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ohun kankan ò ṣe fún mi tí mo ní láti sọ níwájú rẹ ní àwáwí. Èmi ò ní àlàyé kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ pé kí ni Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run ojú rere, látòrí tèmi mú wá, nítorí ikú àtẹ̀jẹ̀ sílẹ̀ àti àjíǹde Jésù Kristi, bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, sọ mi di mímọ́, ṣàánú fún mi ní gbogbo àṣírí ẹ̀ṣẹ̀ mi ló bá sọ mi di mímọ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ojú àti ìyọ́nú rẹ ṣe, látòrí tèmi máa bójú wò látòkè wá o, àní rántí pé ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó dojú wọn ni, ìjọ kìdí àdẹ̀ tí wọ́n fi fẹ́ mi, èyí tó fi dá mi ní ìrí rẹ̀ ní àwòrán ara rẹ̀, àì láti mọ ìjọba lórí gbogbo pátá, àti ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó dojú wọn ni, èyí tó fi ọmọ bíbí rẹ̀ kan sọlẹ̀ fún ikú àti ìgbàlà ara ayé rẹ̀. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ ní gbogbo orúkọ Jésù mi nù, ó yá sọ mi di mímọ́, ayé mi kó tó mọ kún fún ògo àti ògo rẹ̀, ògo kó sì mọ jẹ́ tirẹ̀, ó ṣe bàbá tó kú wọ́n ti ṣe èyí tí ẹ̀yin mọ̀ yìí máa gbórúkọ rẹ̀ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ọjọ́ ayé mi ṣe títí dé ìjọba ọ̀run, mo fẹ́ máa jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Mo fẹ́ máa jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run alààyè. Mo fẹ́ máa jẹ́ ohun àwòkọ́ṣe rere fún ògo àti ìlógo rẹ̀ nígbà pé lọ́jọ́ gbogbo níbi gbogbo fún ìwọ Ọlọ́run alààyè. Èyí tí mo ti ń tẹnumọ́ sẹ́yìn wípé ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òòrèdòrè ojoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni, èyí tí ń ṣẹ̀jẹ̀ ìrúbọ tí kò sí ìrúbọ àtùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ láì àti láíláí tó tún lè wúlò mọ́ ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù tí ń ṣẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ agbára ni, èyí tí kò sí agbára kankan tó lè borí rẹ̀ ni, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ láíláí, èyí tí kò ní àbàwọ́n láíláí, ẹ̀jẹ̀ tí kò ní àbùkù láíláí, èyí tí kò sì lè ní láíláí, tí kò sì lè bàjẹ́ láíláí ni. Bàbá, ìrìbọmi ọ̀tun òrèdòrè rẹ̀, àyìn gbogbo àmọ́ ṣe fún mi nínú rẹ̀. Gbogbo ìgbà, àyà kí n mọ jẹ́ mímọ́, kí n mọ jẹ́ tuntun nígbà gbogbo. Àìrí gbogbo ìgbà, àìrí gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí gbogbo dàda gbogbo, àwọn ẹ̀sùn gbogbo tí a lè mọ̀ tó kalẹ̀ nítorí tèmi láti mọ̀ fi jẹ́ ìyọnu àbí ìtakò fún mi ṣe. Ó yá kọ́ mọ̀ di pé parí àti tí ń bẹ lọ́wọ́ àti tí ń bẹ lọ́wọ́ ẹ̀ àti gbogbo ohun tí wọ́n lè mọ̀ lọ àti pẹ́pẹ́ wọn pátá kí wọ́n mọ̀ di pé parí. Gbogbo ohun tí ṣe Sátánì ìjọba òkùnkùn àti búburú àti búburú gbogbo pátá, ewé egbò ni ohun yòówù kó wù kó lè jẹ́. Láì àti láíláí, àyè kó mọ di ohun àtẹ̀pa, àtẹ̀gbé àti ìlọ̀lóló àti àfúnpa nínú àhámọ́ wọn. Àyè láì àti láíláí mo gbọdọ̀ ní àǹfààní àti lè rántí mi àbí ohunkóhun ṣe tèmi débi kí wọ́n sọ pé àwọn lè gbé ìgbésẹ̀ ibi kankan mọ́ àní lórí ayé mi àbí ohunkóhun ṣe tèmi. Àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo lóòrèdò ní gbogbo ìṣẹ́jú láàárọ̀ lọ́sàn-án láti fẹ́ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá, mo ń wádìí ayé mi sẹ́, mo ń rídìí ayé mi. Gbogbo tó bá ti wà nínú ayé mi tí èbá ti ṣe ìfẹ́ wọ Ọlọ́run alààyè, tí inú Ọlọ́run ò dùn sí, tọ́jú ohun tí kì í ṣe ìlànà Ọlọ́run alààyè, tipá tìkúùkù mọ́ wó dànù kúrò nínú ayé mi. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ̀, kò sì mọ dáná sun, mọ́ fọ̀ dànù kúrò nínú ayé mi, kò sì mọ dáná sun wọn. Ọ̀kọ̀ọ̀kọ̀ gbọdọ̀ náfààní àti padà sun ayé mi mọ́. Ayé mi kò sì mọ jẹ́ mímọ́ pátápátá fún ògo rẹ̀. Kí a mọ̀ jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀, ìtọ́lágbára tó gbòòrò tó tàn, àní tí kò lè kú láláí, tí kò lè já láláí, tẹ́nìkan ò lè tọwọ́ bọ̀ láláí, àbí tí ò lè dòbù láláí, àní fún ògo àti ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àwùjọ, agbègbè, orílẹ̀-èdè, inú ilé, ẹbí, ará, agboolé, àní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, orílẹ̀-èdè tẹ́sẹ̀ mi lè tẹ̀ ní àti orílẹ̀-èdè tẹ́sẹ̀ mi lè tẹ̀, ibi gbogbo pátá kí ògo orin, ògo orin yìí sí Ọlọ́run alààyè kó sì mọ mi gbogbo ẹ̀kọ́ pátá àìnípa ṣe èyí fún ògo àti ìlógo rẹ̀. Bẹ́ẹ̀ dẹ́ àìní nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ju tàtẹ̀yìnwá tó bọ̀ mọ́ dá mi láre. Jẹ́ kí n mọ ìdá láì gbà, kí n mọ dẹ́ndà láre ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo àti ní gbogbo tí wọ́n bá ṣe ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, kí n má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ àti kì í bọ́kọ̀ lọ, kí n má ṣe jẹ́ ajẹ̀bi àwọn ọ̀rọ̀ rẹ àbí àwọn ìyànjú mi níwájú rẹ nígbà gbogbo fún àwọn ọkàn gbogbo nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù ní òrèdóre ni ayé rẹ ìbàbọ̀ mẹ̀mí mímọ́, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ rẹ àti ọ̀nà rere àti tènìyàn gbogbo jẹ́ kí túmọ̀ rí àjùtà ṣe ń wá lọ. Ògo yìí kó sì mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ. Àìní ẹ̀rí àìmí kó tún wá lógo ju tàtẹ̀yìnwá lọ. Ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ kí n mọ yọtun pẹ̀lú ògo tuntun àti èmi àti iṣẹ́ ìránṣẹ́ àṣejọ àti bó ṣe tẹ̀ wọ́n pátá kó ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta nínú ọ̀kan, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún. Àìrírú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tó ṣẹ̀jẹ̀ agbára ní ẹ̀jẹ̀ ìrúbọ tí ò sí ìrúbọ àti tó mẹ́lẹ̀ rẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tí kò sí májẹ̀mú tó tún lè bóde ẹ̀ mọ́mọ́. Àìrí tí ẹ̀jẹ̀ agbára àti ẹ̀jẹ̀ tí kò sí agbára kan tó lè ṣẹ́gun rẹ̀ mọ́. Àìrí tí ẹ̀jẹ̀ ìgbàlà tí kò lè bàjẹ́ láíláí, tí kò lè dọ̀tí láíláí, tí kò dábàá wọn kan láí, ní orúkọ Jésù àbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun bí lọ. Àìrí gbogbo ojú ayé mi, mo fẹ́ mọ tí ó wà àmúyangàn fún Ọlọ́run alààyè, mo fẹ́ mọ tó òun dùnú fún Ọlọ́run, mo fẹ́ mọ jẹ́ àpẹẹrẹ rere.
Àní àpẹẹrẹ fún wájú Ọlọ́run alààyè nígbà gbogbo lójú ayé mi àti títí ìjọba ọ̀run. Bàbá, àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ àmọ́ ṣe fún mi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù àmọ́ ṣe fún gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àní gbogbo tí ṣe wọ́n ti ṣe ti, àní gbogbo tí ṣe búburú ni, àní gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ àwọn ẹ̀sùn àwọn ní ká ní búburú ni, àní àwọn ètò ẹ̀sùn tí wọ́n ní kí wọ́n kà sílẹ̀ nípa tí wọ́n kọ́ nípa tèmi ni pátápátá àkójì pé parí àti ẹni tí ń bẹ lọ́wọ́ ni àti àwọn tí wọ́n ń bẹ lọ́wọ́ ni àti àwọn tí wọ́n kọ́ ni àti pẹ́pẹ́ wọn àti òsàn àti ibi tí wọ́n kọ́ gbogbo kó di pátápátá ní orúkọ Jésù Kristi pátápátá. Àní Sátánì àjọpọ̀ àti gbogbo agbára àti ìjọba wọn àti gbogbo wọn àti gbogbo àní gbogbo àti ewé àti egbò yòókù tí wọ́n sọ pé àwọn wà fún bí fún búburú fún àdúrà gbogbo ni àìláì àti láì àìkí wọn jó wọn àtẹpàtẹgbé àìláì àti láì kọ́ tó bọ̀ fún pa bó ṣe fún pa nínú àwọn ọ̀nà ìwọ̀n gbogbo pátá àìpọ̀ gbọdọ̀ rẹ tí ibi tí wọ́n sọ pé àwọn olórí gbégbé iṣẹ́ kankan nípa tìbí níbi ní búburú àdàmọ́ láì àti láì nípa ìgbà àtàṣe rẹ nípa ìrìbọn àti ìwé mọ̀tún ní òrìrì inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Mímọ́ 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 jùlọ, àìkí wá mọ wádìí mi kò sì mọ rídìí ayé mi, àìkí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí èṣe tìwọ́ náà tí èṣe fẹ́ tí ó fògo fún ẹ tí wọ́n lòdì sí tí ọ̀dára pàápàá tó jẹ́ búburú tó jẹ́ wà mọ́ àní tí pàtìkù mọ́ wo dànù kúrò ní ayé mi, mọ́ fò dànù kúrò ayé mi, mọ́ wo dànù kúrò ayé mi, àì mọ́ fò dànù kúrò ayé mi, àì pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi ayé mi kò sì mọ̀ jẹ́ pátá àkọ́kọ́ tó gbọdọ̀ láǹfààní àpàṣọ ayé mi mọ́ ní gbogbo ọ̀nà ànípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó dé ní òrìrì inú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Olúwa, àìkí tó mọ̀ jẹ́ ẹ̀ǹdá láríwájú rẹ̀, àìkí tó mọ̀ rí dáláre gbà wá tó mọ̀ dá mi láre, àìní gbogbo ojú ayé mi àìkí wọn mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ àìní tó dá tó dọ́gba tó dẹ́gbẹ́ tó dùdú tó dákàwé àìní tí kò lè kú láyé tí kò lè bàjẹ́ láyé tí kò lè dòbò láyé àìní tí ó mọ̀ pọ̀ tí ó sì mọ̀ tó sì mọ̀ lápá sí ojoojúmọ́ fún ògo àti ìlógo rẹ̀ àìní nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àìní àwùjọ gbogbo àìní agbègbè gbogbo ní agbolé gbogbo àìní ní àdúgbò níbi ní orílẹ̀-èdè gbogbo àìní gun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlẹ̀ ibi kíbi tẹ́sẹ̀ mi lè tẹ̀ àti tẹ́sẹ̀ mi ò lè tẹ̀ àìní fún gbogbo ènìyàn wọ́n bá èyí tí yóò mú kí gbogbo ogun mẹ́rin àgbàlẹ̀ ayé àìní kọ́ mọ kún fún orin ayọ̀ orin ògo rẹ̀ fún Ọlọ́run alààyè èyí tí ó sì mọ bí gbogbo ẹ̀gbọ́n pátá àìní kí mo tó àmọ́ ìdílé ìgbà gbogbo ṣùgbọ́n àti gbogbo ìdálẹ̀ bó ṣe ìdálẹ̀ aṣọ àìkí mo gbúrí ìgbàlà gbogbo ṣe gbogbo kí mo pọ̀ nídàlẹ̀ gbogbo ṣe níwájú ní gbogbo àti ní gbogbo tí wọ́n bá ṣe kókò kó sì mọ jẹ́ tirẹ̀ àìnípa ìrìbọmi wẹ̀ nímọ̀ tún ní òrìṣẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Mímọ́ mímọ́ ológo jùlọ, àánú oore ọ̀fẹ́ ojú rere ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àtọ̀nà rere gbó àtọ̀nà rere rẹ àti tèrè wá kí tó wá rí gbà bó ṣe rí gbà lọ, kí tó mọ̀ rí gbà bó ṣe rí gbà lọ, àìkí tó mọ̀ rí gbà bó ṣe rí gbà lọ, àìkí tó mọ̀ rí gbà bó ṣe rí gbà lọ, àìkí tó mọ̀ rí gbà bó ṣe rí gbà ayé mi kó àmọ́ ní tẹ̀síwájú tó lógo tó ga jù bó ṣe rí lọ, àìkí tó mọ̀ rí ní tẹ̀síwájú rí ògo ju bó ṣe rí lọ, àìnígbà gbogbo àìkí tó mọ̀ pọ̀ ní èrè tó lógo ju àti wá lọ sẹ́ àì láti mọ gbórúkọ láti mọ fògo fògo ẹ̀rí àìmí kó tó wá lógo tó ga tó ju tó lè gbọ́ tó lè àti wá lọ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ lọ́rẹ̀ àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ àti èmi àti iṣẹ́ ìrànṣẹ́ àti ìjọba àti ilé mi àti gbogbo àríkàmọ́yọ tuntun lójoojúmọ́ àrí pẹ̀lú ògo tuntun pẹ̀lú agbára tuntun lójoojúmọ́ yóò sọ bẹ́ẹ̀ sọ tuntun ọjọ́ tí yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ ògo yìí kó sì mọ̀ jẹ́ tìrẹ bàbá ní orúkọ Jésù Kristi. Ògo ni fún ọgbọ́n ti ṣe yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀kọ́nù mi lójijì tí gbogbo agbára àti òkè wá mọ̀ jònú ayé mi ní àìsí mẹ́sẹ̀ tí gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi ní ọ̀tún kí tún jágbára bó ṣe jágbára lọ, ní ọ̀tún kí tún wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá ìgbàlà Ọlọ́run kí mọ rí gbà ju tàti wá lọ. Àní ní gbogbo ọ̀nà ìgbàlà Ọlọ́run kí mọ sí kí ni ó kí mọ rí wọn gbà ju tàti wá lọ. Àti èmi àti gbogbo àwọn olùrànlọ́wọ́ mi ẹnì kọ̀ọ̀kan wa ìgbàlà Ọlọ́run ká mọ rí gbà ju tàti wá lọ. Ìrànlọ́wọ́ tó ga tó tóbi jọ tí ò lákàwé tó láwùjọ ọ̀yá kí ìbẹ̀rẹ̀ sí rí wọn gbà ní gbogbo ọ̀nà. Ayé mi kó àmọ́ fọ̀ lógo bó ṣe fọ̀ ju wòye àjú ìrètí mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àní látòkè láti rí mọ́ ti gbogbo agbára àtòkè wá ní àti gbogbo agbára àtòkè wá ní kàwé ẹ kúrò mi lórí kò sí mọ́jọ́ dédé, ẹ kúrò mi lórí kò sí mọ́jọ́ dédé, àní kúrò mi kò sí mọ́jọ́ dédé ní ọ̀tún kí tó wá jára gbàjọ àti wá ní bó ṣe jẹ́ lọ àní ọ̀tún kí tó wá pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ìgbàlà Ọlọ́run àìkú tó bá bẹ̀rẹ̀ jẹ́ ibi tó àti wá lọ àìnígbà kọ́ ọmọ jẹ́ tí àwọn olùrànlọ́wọ́ mi pàtàkì àti wá lọ àti èmi àti àwọn olùrànlọ́wọ́ mi ní orúkọ Jésù. Ìgbàlà pípé láti láti tó máa ya kọ́ ọmọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa àìnígbàlà pípé láti kọ́ ọmọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa àìní bí o ṣe gbóhùn sókè àti sọ́kùn pé àní orúkọ orúkọ ojú ké pé Olúwa ní Olúwa ti gbogbo ó sì gbà pátá ní gbogbo nǹkan ṣe pátá àní bí o ṣe gbóhùn sókè àní àti èmi gbogbo olùkọ́ àní kábẹ̀rẹ̀ sí jẹ́ nígbà pátá ìgbà pé láti kọ́ ọmọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ya àní ìdíwọ́ kan náà ní akẹ́kọ̀ọ́ ìdílé kọ́kọ́ ayé ibi àtàwọn olóògbé àkọ́bẹ̀ sí kọ́mìnà àìkébẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́ tó tọ́ àti tó ayé mi gbà ìrànlọ́wọ́ tó tọ́ ayé mi tó ayé mi àkébẹ̀rẹ̀ sí gbà ayé mi kọ́ àmọ́ fọ́ orúkọ bó ṣe wà ayé kọ́ ọmọ ìgbìlẹ̀ kọ́ bó ṣe wà ògo kó sì mọ̀ jẹ́ pátá ìdí ẹ̀mọ́ kúnnù mi ní amòjòdè kúnnù mi ní kó sì mọ̀ ti wá gbà àti àti tó tẹ̀ mọ́ ti agbára Ọlọ́run àti Jésù Kristi ni. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ Ọlọ́run àkọ́nù mi kò sì mọ ìjọ tí gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tí kò lójúmọ̀ tí kò sí wòtán tí kò sí ròyìn tán tí ń ṣe agbára Ọlọ́run àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ni. Kí n tún wá jára ju tàti wá lọ, kí n tún pọ̀ sí ní agbára Ọlọ́run àti wá lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá àti èmi àti àwọn olùrànlọ́wọ́ mi gbogbo ká bẹ̀rẹ̀ sí ṣalábàápàdé ara wa. Ìrànlọ́wọ́ tó ga tó ta tó lè gbé tó yà kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Gbogbo ìdíwọ́ ìdènà gbogbo ọ̀yá Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbé wọn mì, iná àtàrà kó bẹ̀rẹ̀ sí jó gbogbo wọn pátápátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pátápátá, àìlátòrí sẹ́mi tí gbogbo agbára àti ya kóòlù mi kò sí mọ́ jòdó dídí, àyè tí gbogbo agbára àti òkè wá, àyè tí gbogbo agbára àti òkè wá ní káwọn sọ, àti dẹ́bi ya kóòlù mi kò sí mọ́ jòdó dídí, ya kóòlù mi kò sí mọ́ jòdó dídí, ya kóòlù mi kò sí mọ́ jòdó ní orúkọ ti Jésù Kristi. Àyè kí tó wájà wájú bó jẹ́ lọ, kí tó pọ̀ sí náà bó ṣe pọ̀ lọ ní gbogbo ọ̀nà, àti èmi àti gbogbo àwọn olùrànlọ́wọ́ pátá gbogbo ní orúkọ Jésù Kristi. Ìgbàlà pé kó jẹ́ tẹnì kọ̀ọ̀kan báyìí, àìníṣe pé kó jẹ́ tẹnì kọ̀ọ̀kan báyìí, ọ̀yá àìká bẹ̀rẹ̀ sí ní pàdé báyìí, àìká bẹ̀rẹ̀ sí ní pàdé báyìí, àìká bẹ̀rẹ̀ sí ní pàdé báyìí, àìrànlọ́wọ́ tó ga tó tóbi tó lè gbé tó rà tó ní àkàwé tó làwùjọ tó ga jùlọ tó tayọ jùlọ, àìkí bẹ̀rẹ̀ sí ní wọn báyìí, àìrí gbogbo ọ̀nà láti gbogbo láti wọ́n gbogbo ẹgbẹ́ mẹ́rin àgbáyé, àìkí bẹ̀rẹ̀ sí ní wọn báyìí nínú ògo tó ga ẹ̀mí kọ́ bẹ̀rẹ̀ sí ní fọ́ kọ́ bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú rẹ̀, àìrí ògo tó ga ayé kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ kọ́ bẹ̀rẹ̀ sí ní ìgbéga tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Àṣẹ tó ga jùlọ àkọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi, ìgbà àkọ́jà kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi, àti gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà àtakò àìrí fún èmi àtàwọn olómi láti mọ padà láti mọ sí rẹ̀ láti mọ ìrìnàlọ́wọ́ ìbàdàn ẹ̀yà àìkọ́ bẹ̀rẹ̀ sí gbiná náà báyìí, àìrí tó àkọ́ bẹ̀rẹ̀ sí jó wọn pátá, àìkọ́ bẹ̀rẹ̀ sí jíjẹ fún ẹ̀jẹ̀ pátá, àìkọ́ bẹ̀rẹ̀ sí jó wọn pátá, ìdẹ́ mọ́ lọ́wọ́ àìkọ́ mi kò sí mọ́ jẹ́ gbogbo àti wa àìkí tó wọn pọ̀ sí lágbàjà tó kí tó gbọ́ gbilẹ̀ sí lágbàjà kí tó jára ní òbòjì jẹ́ agbára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lójijì mọ̀ jò tí gbogbo agbára tí kò ṣe ròyìn, tí kò lẹ́gbẹ́, tí kò lákàwé, tí ṣe tọ́lọ́ àti ti Jésù Kristi nínú ayé mi ṣe, kí tún jẹ́ agbára ju àtiwá lọ, kí tún pọ̀ sí ní agbára ju àtiwá lọ láti ibi gbogbo wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni àní àwọn kìnìún àwọn ṣaláìní, ṣùgbọ́n àti wọ́n gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣaláìní ohun rere kankan. Ọ̀yá nípa ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run alààyè, ohun gbogbo tí ayé mi nílò kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní ànító àníṣẹ́kù àníṣẹ́kù, gbogbo àwọn olùrànlọ́wọ́ àní tí Ọlọ́run ti ṣètò kalẹ̀ láti mọ mú mi ní gbogbo rere tí ayé mi lò ní ànító àti àníṣẹ́kù àní àkókò àṣìlẹ̀ ni ìyá kó bẹ̀rẹ̀ sí kàn mí lára. Gbogbo agbára, gbogbo ìjọba tí lè mọ̀ pé ní ìdíwọ́ ìdènà pátá gbogbo ni ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbé gbogbo ẹ̀ pátá láì sí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí gbogbo agbára àtùkà àtúntẹ̀ tẹ̀mọ́ wọn ya kúrò mi lójú pọ̀ jù lójú, kúrò mi lójú pọ̀ jù lójú, kúrò mi lójú pọ̀ jù lójú, tí gbogbo agbára àtùkà àtúntẹ̀ mẹ́sì agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni pátápátá ní orúkọ Jésù, kúrò mi kò sí mọ́ jù lójú ẹ̀yà ní ọ̀tún jẹ́ kí tún jẹ́ agbára náà bòjẹ́ kí tún pọ̀ sí agbára àti kí tún jẹ́ agbára àti kí tún pọ̀ sí agbára àti lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àkọ́ àti fìdí rẹ̀ pé àwọn ọmọ kìnìún mọ̀ ṣe bí àsìmọ́ pàṣẹ àti ọmọ kì yóò ṣe àtúndà ayé mi gbogbo àìkébi kí mo pọ̀ ní àtúnṣe ká ní oríire wà gbogbo. Èmi ò tún gbọdọ̀ jẹ́ aláìní mọ́, èmi ò tún gbọdọ̀ máa ní oríire kankan mọ́. Àìní ànító àìṣẹ́kọ̀ àìgbẹ̀bẹ̀ sí ní àwọn oríire bẹ̀ sí ní oríire lọ́pọ̀lọpọ̀. Àìní gbogbo àìní ìpèsè àti akọ́bẹ̀ sí jẹ́sẹ̀ bí sẹ́ àwọn oríire gbogbo tí ayé mi ní òde, oríire gbogbo tọkàn mi wá, àní ní ànító àìṣẹ́kọ̀ àkínbẹ̀ sí ní wọn lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Gbogbo àwọn olùrànlọ́wọ́ mi sẹ́ ya ìrànlọ́wọ́ tó kọ́ bẹ̀ sí rí gbà, àì láti mọ kàn mí lára, àì láti mọ pèsè ohun gbogbo tí ayé mi ní òfin mi, láti mọ jẹ́ ìrànlọ́wọ́ fún mi àti láti lè fún mi nítòótọ́, àì láti mọ ṣàánú fún mi, láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà, láti mọ inú gbogbo tó yẹ kí ní ànító àìṣẹ́kọ̀ ní ànító tó bẹ̀ jẹ́ pé àyè kò yọ àbá ètò ògo sì bẹ̀jẹ̀ tó lọ padà nígbà gbogbo ẹ̀rí àbí yóò tó àwọn ọkùnrin gbogbo tó ayé bọ́ jẹ́ ìdíwọ́ ìdènà àtakò àti ìyọlọ́nu àìláìrí èmi àtàwọn olórí mi gbogbo ẹ̀yà ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbogbo pátá, ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbogbo pátá, ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbogbo pátá, gbogbo ògo jẹ́ tọ́lọ́wọ́ àyè jẹ́ tọ́lọ́ ní orúkọ Jésù. Iná ìmọ̀ kún mi nínú ayé mi kó sì mọ́jú tí gbogbo àgbà àtúnkà kí wọ́n tó wá pọ̀ ní agbára àti ọ̀tún ìjágbá ní ọjà tí wọ́n lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtagbára Ọlọ́run alààyè pátápátá. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí àtagbára ó ń jò nínú ayé mi tí gbogbo àtúntẹ̀mẹ́sì ti Jésù àti tọ́lọ́run alààyè ni. Mo wá tún wá jára agbára ní ọ̀tún, mo tún pọ̀ sí ní agbára ní ọ̀tún àti wá lọ. Ìrànlọ́wọ́ tó ga tó tayọ tí ọ̀nà àkọ́yẹ tó kọjá ọgbà tí màá tún yẹ ẹ̀dá láyé gbogbo, mo bẹ̀rẹ̀ sí ní rí gbà ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní bùkún, ànító àníṣẹ́kù àní àkùnrin àṣẹ rọ́bẹ̀ sí jẹ́ tèmi. Ire àti àánú gbogbo ọbẹ̀ sí tọ̀ mí lẹ́yìn láti ibi gbogbo, láti gbogbo àgbáyé. Gbogbo àwọn olùrànlọ́wọ́ tó tọ̀ ní òdodo, wọ́n bẹ̀rẹ̀ sí kàn mí lára, wọ́n bẹ̀rẹ̀ sí ta mí lọ́rẹ, máa ṣe mí lóore. Ayé bẹ̀rẹ̀ sí ní fọ́ ní ògo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ta mí ní ògo. Oríire tí sẹ́ni bọ́ bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtùkà àtúntẹ̀mọ̀ àti kò náà àti kò náà fìjọ tí kò náà tí kò náà tí kò ṣe ròyìn tán ni. Iná ẹ̀mí àtàgbà ó ń tònú ayé mi pátápátá nínú ọ̀tún gbogbo agbára àtùkà àti agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Àìní ọ̀tún mo tó wá jẹ́ agbára àti wọn mo tó pọ̀ sí agbára àti wọn lọ. Ìrànlọ́wọ́ tó ga tó tayọ tó lè gbé tó lórí wọn tí ń ṣèrànlọ́wọ́ àtùkà àtúntẹ̀mí wà ní. Àní mo bẹ̀rẹ̀ sí ní wọn gbà ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀rẹ̀ sí ní àjọ àṣà àti orí ògo mi, àní mo bẹ̀rẹ̀ sí ní buyọ̀, bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, bẹ̀rẹ̀ sí àní ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí gbogbo ọ̀nà. Ìrẹ́ pátá, àní mo bẹ̀rẹ̀ sí wá ṣe ti gbogbo agbára àtùkà àtúntẹ̀mí sí agbára Ọlọ́run Lọ́pọ̀lọpọ̀ nínú ògo tó ga tó ẹ̀gbọ́n tó ẹ̀gbọ́n tó náà, àní oríire gbogbo ìwé tèmi gbogbo láti gun mẹ́rẹ̀ẹ̀rin àgbẹ̀rẹ̀ wa, àní àwọn olùrànlọ́wọ́ tó ṣe mú yangàn, àwọn olùrànlọ́wọ́ gbáǹkọ̀gbì èyí jẹ́ pé kí ni àní kò ìròyìn tó àfojúbà àní ọ̀rẹ́ nìkankan wọn, àní wọ́n bẹ̀ sí kàn mí láti mọ ràn mí lọ́wọ́, àní wọ́n bẹ̀ sí kàn mí láti mọ ràn mí lọ́wọ́. Àní inú ògo tó mo bẹ̀ sí ní fún, inú ògo tó ká mo bẹ̀ sí ní gbilẹ̀, inú ògo tó ká mo bẹ̀ sí ní tayọ, ní gbogbo ọ̀nà mo bẹ̀ sí àṣẹ rẹ̀ nínú ògo tó ga jùlọ. Ìrẹ́ pátá gbogbo wọ́n bẹ̀ sí wọ́n ṣe tó pẹ̀lú ògo tó ga jùlọ. Ilẹ̀kùn gbogbo tó kún fún ògo tá ó ṣí fún wáta, èrè àmì wọ́n tún wá ga tó wọ́n pọ̀ sínú ògo tó ga jùlọ. Nígbà tí gbogbo ògo sì jẹ́ ìdí ẹ̀mọ́ okọ̀ ayé mo sì jóni tí gbogbo àti tó ṣe máa ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ ètí ṣe ti Ọlọ́run alààyè ni àti gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Iná ẹ̀mí àtàgbà ó jònú ayé mi ní àsìmí tó bẹ̀jẹ̀ pé àní ìròyìn tó àfojúbà. Bẹ́ẹ̀ ni mo pọ̀ ní agbára Ọlọ́run tó àti mo tún wá jágba ní ọ̀nà àti wá lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àní èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni mo di àpáta ìdìgbòlù, iná àtàràjòrò, àpáta ìdìgbòlù ètí ń kọlù tí ń lọ̀ lulú, iná àtàrà tí ń jòrò tẹ́rútẹ́rú. Ìjẹ́ pé kí ẹnikẹ́ni tó àwọn kòwò yòówù kòwò àti ẹnikẹ́ni yòówù kòwò tó bá kọlù mi àbí kọlù kọlù abẹ́rẹ́ sí ní fọ́ tuntun láì sí àánú kankan ní gbogbo ọ̀nà. Àní èmi ò sí dájú láti mọ̀ sí láti mọ̀ rògbòrò gbogbo àwọn olùrànlọ́wọ́ mi, àní kò sí ìdíwọ́ àbí ìdádúró kankan fún ọmọ láti kàn mí láti mọ̀ sí láti mọ̀ ràn mí lọ́wọ́ nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní fún àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ó kún ayé mi, ó sì jó lórí orúkọ Jésù Kristi. Àní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti agbára, àní ó kún ayé mi, ó sì jó lórí orúkọ Jésù Kristi. Àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káfíńtà, àní iná ẹ̀mí mímọ́ àti agbára ó kún ayé mi, ó sì jó lórí orúkọ Jésù ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Náà tẹ́lẹ̀ ṣe ọ̀yá àní mo mi ní Jésù Kristi Ọlọ́run náà, ọ̀yá mo di àpáta ìdìgbòlù, iná àti àjọ lórí àní tí kọlù, àní tí lọ̀ lólo, èyí tí jóru tẹ́rútẹ́rú. Ìjẹ́ pé èké tó bá kọlù àbí kó tó bá kọlù àbí kó tó bá kọlù kó ṣe tèmi abẹ́rẹ́ sí ní fọ́ tuntun àní ẹdùn lọ tuntun orúkọ Jésù Kristi. Gbogbo tó jẹ́ ní ìdílé àbí tó lóko àní ojú kọ̀ lójú lójú kọ́ta ní orúkọ Jésù Kristi. Àní ní gbogbo ọ̀nà, àní èmi ní Jésù Kristi, àní mo di àpáta ìdìgbòlù, èyí ní àtàjọ lọ́nà, àní tó kọlù, àní tó lọ lójú tó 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 jẹ́ pé ohunkóhun tó bá kọlù àní bẹ̀rẹ̀ sí fọ́ tuntun. Bẹ́ẹ̀ ni àní àwọn olùrànlọ́wọ́ àtàwọn olórí pátá gbogbo, àní ààbò dájú lórí wọn, àní wọn bọ́ gbogbo tí ó ṣe jù wọn ní gbogbo pátá, àní gbogbo ọ̀nà, àní ní ogo tó àwọn ìta yọ ìrànlọ́wọ́ táwọn mọ̀ bẹ̀rẹ̀ sí nípa, àní àwọn olùrànlọ́wọ́ bẹ̀rẹ̀ sí nípa ètò pé kíni àní ìdíwọ́ àbìyàn kò súnmọ́ láti mọ ṣe rere mọ́, àní láti mọ tayọ, láti mọ rógo, láti mọ ìrànlọ́wọ́ gbàdé gbogbo ní orúkọ tí Jésù Kristi. Àyè dẹ̀ mọ́ ọkọ̀ ayé mi ó sì jódo dédé, ọkọ̀ ayé mi ó jódo tí gbogbo apá àti gbogbo tí àti tagbọ́lọ́ àti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni mo tún yàgbá ní ọ̀tọ̀ mo wá jà padà tí gbogbo ní àtàjọ náà, àyè tí ń kọlu àti lọ́lọ́lọ́ gbogbo tí ń ṣe ìdíwọ́, gbogbo tí ń ṣe gbogbo tí ń ṣe ogun àti ní àti ègún ìpè wa, ó di kọlu, ó di lọ́lọ́lọ́, ó di jódo tó fún mi láì ní mú ní akadá ní orúkọ Jésù Kristi. Àyè mi ò tún ṣe dádùn, mi ò ṣe jùlọ mọ́. Bẹ́ẹ̀ ni àwọn olùrànlọ́wọ́ mi ò tún ṣe dádùn, mi ò ṣe jùlọ, mo ò ṣe jùlọ mọ́. Àyè láti mú ká mi jíṣẹ́ mi fún mi, àyè ní ògùn tó wà bọ̀ bẹ̀ sí fún ògùn sì tẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tí gbogbo agbára Ọlọ́run alààyè ni, ìtọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára ayàtọ̀ tó bẹ̀ ní káwọ́ Jésù Kristi ni. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run rẹ̀ ó kọ́rùn mi lójijì. Ó ń jò pẹ̀lú agbára tó ga tó tayọ tẹ́lẹ̀gbẹ́ tí ò lójú wọn ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹrù ètò ń gbẹ̀rù gbogbo mi, jìrìjìrì ètò ń gbé jìrìjìrì gbogbo mi. Ọ̀yá gbogbo tó tún lè mọ̀ pé rẹ̀ ní ìyọnu, ìnira, àtakò, ìdíwọ́, ìdènà fún mi láti mọ ṣe rere àbí fún àwọn olùrànlọ́wọ́ àti olóore mi láti mọ kàn mí, láti mọ jíṣẹ́ mi fún mi ni, láti mọ ràn mí, láti mọ ṣàánú fún mi, láti mọ fi ire fún mi, láti mọ mọ́ èmi gbòdú ògo ni. Ó di gbígbẹ dànù, ó di jíjó tẹ́rútẹ́rú, ó di ohun ogbó bí ẹ̀wù tí kòkòrò sì bẹ̀rẹ̀ sí ní jẹrun, ó di ohun tí ń kú lójijì láìsí àánú. Ẹni yòówù kó wá gba yòówù kó wù kó lè jẹ́, nítorí pé kíni àní mo kún fún ilé mi àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè. Àní mo ti dárágbá nínú àní Jésù, èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo ìjìrìjì tó jẹ́ ìjìrì gbogbo. Bẹ́ẹ̀ ni àwọn olùrànlọ́wọ́ mi, àní kò sí ìdíwọ́ àbí ìdádúró kankan fẹ́ni kankan mọ́ láti mọ kàmí, láti mọ tí a mi fún mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ní ọ̀tá ẹ̀ṣẹ̀. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti kàtúntẹ̀ tẹ̀mí àti kò nákàlẹ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn ni. Bẹ́ẹ̀ ni àní tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ ó kún ayé mi, ó sì jóde tí pápátá ní ọ̀tún àti wọn lọ. Iná ẹ̀mọ́ ó kún ayé mi, ó sì jóde tí pápátá tó lọ ní ìlú àti wọn lọ. Ní ọ̀tún mo tún jẹ́ agbára àti wọn lọ, mo tún pọ̀ sínú agbára àti wọn lọ, mo tún agbára àti wọn lọ, mo tún pọ̀ sínú agbára àti wọn lọ. Pátápátá àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo wá di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, àní ẹ̀mí àti Mo ṣe tèmi náà àti gbogbo àwọn olùrànlọ́wọ́ mi, ìyọlẹ́nu kankan kò tún sí fẹ́ni kankan mọ́, ìnira kan kò tún sí fẹ́ni kankan mọ́, ìdènà kò tún sí fẹ́ni kankan mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo agbára ìjọba ẹ̀mí kẹ́mí ẹni yòókù wù kó jẹ́ tó a sì fún wọn àfihàn fara gẹ́gẹ́ bí ìnira, ìdíwọ́, ìdènà, àtakò, àìní ìyọlẹ́nu, àìní fún ìjọ, àìní pọ́pátá, gbogbo wọn àìní wọ́n di ohun ẹgbẹ́ dànù, àìní wọ́n di ohun òkú òjijì, àìní wọ́n di ohun wọ́n di ẹni ya wèrè lójijì, àìní wọ́n di ẹni tí ń gan pa àìní òjijì, wọ́n di ẹni tí ń nù àìní tẹ́lẹ̀ kò rere, àìní èyí ó di ègán, ó di èpè, àìní owó agbára àbíjọba kan kì yóò ṣiṣẹ́ láti lè bàjẹ́, nítorí pé ògo àti ìjẹ́ tọlọ́run alààyè sẹ́ ní orúkọ tí Jésù rẹ̀ ṣe. Àìní mo di ẹ̀rù àìní tó ń gbẹ̀rù gbogbo mi jìrìjìrì tó ń gbé jìrìjìrì nínú Ọlọ́run alààyè àti èmi àti gbogbo àwọn olùrànlọ́wọ́ àlóore mi ní gbogbo mẹ́rin àgbáyé ayé, kò tún sí ìyọnu àbí ní àbíjìwá àbíjẹ́ àtakò fẹ́ẹ́ kọ̀ọ̀kan àmúṣe ọ̀nù, kò tún sí ìyọnu àbíjìwá àbíjẹ́ àtakò fẹ́ẹ́ kọ̀ọ̀kan mọ́. Àì láti mo ṣe láti mo ta láti mo gbìyànjú ní ògo, àì láti mo mú ká mọ kéèmí àtàwọn olórí àlórí ká mọ pàdé ara wa èkìtì mọ nínú àwọn àtòrí àti ire tó tọ́sí mi gbà nígbà gbogbo. Àì láti mo mú ká ìkó tá mo fọ bó ṣe wọn lógo kó tó gbẹ̀rẹ̀ ní ògo bó ṣe wọn gbogbo tó lè mọ àìní tó lè mọ farahàn gẹ́gẹ́ bí ìyọnu, ìnira, àbíjìwá àbíjìwá àbíjìnà fún mi, àbí ní àbí ìtakò àìní fún èmi àbí fún àwọn olùrànlọ́wọ́ mi pátá ni. Àìní ó di gbígbẹ dànù, ó di jó dànù, ó di òkú òjijì, àìní ó di ohun tí ń nù, àìní tí wọ́n wá ti wòlé mọ́ láì tí láíláí lójijì, àìní ó di ohun tí fò sálẹ̀, àìní tí ó sì kó dànù lójijì, ó di ohun tí ń dogbó bẹ́ẹ̀ tí kò sí ìjẹun pátá ní òjijì nípa ìmọ̀ àti tiwọn pátá, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àìní ọ̀tún èmi túbọ̀ sí túmọ̀ gbẹ̀rẹ̀ tí mo gbẹ̀rẹ̀ sínú agbọ́rọ̀ àṣẹ tí mo jápa jápa nínú orúkọ Jésù Kristi, ògo sí tọ́ láì àti láíláí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò ṣe ròyìn tí ń sa agbára àti orí tẹ̀mí mọ́ wa, èyí tí ń ṣe tọ́lọ́run alààyè àti gbogbo agbára yàtọ̀ tó bẹ̀ ní káwọ́ Jésù Kristi ni. Ìrànlọ́wọ́ tó tayọ tí kò lẹ́gbẹ́ tí ò ní díwọ̀n látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa nínú láti nípa látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa wọnú ayé gbogbo àwọn ènìyàn ní gómìnà àgbáyé tí Ọlọ́run ti sọ̀kalẹ̀ fún ìrànlọ́wọ́ mi. Mo bẹ̀rẹ̀ sí ní rí gbà. Gbogbo tí ń ṣe àwọn ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí ń ṣe àwọn ògo mi, mo bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ẹ̀ padà. Gbogbo tí ń ṣe ohun rere ayọ̀ tá a ti jùlọ ní ayé mi lọ́jọ́ tó ti pẹ́ ni, gbogbo ẹ̀ tèlètèlè ó di dídá padà fún mi. Gbogbo tí ń ṣe àwọn ògo nínú ìran mi, àwọn ìran mi ọjọ́ ti pẹ́ ni tí wọ́n ti kú dànù ni, ètò ẹ̀ kí wọ́n lò tí wọn ò rí lò tí wọ́n fi kú ni, èyí tó jẹ́ ogún mi, gbogbo ẹ̀ ó di dá padà, ó di gbígbà padà fún mi, ó sì bẹ̀rẹ̀ sí dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura, ìtí kò sí ní àbíjìwọ́ kankan fún mi mọ́ láì àti láíláí, nípa ìrànlọ́wọ́ tó ga tó tóbi tó lè gbóná lójú wọn látòkè látòrí tèmi mọ́ wá àti láti inú ayé gbogbo àwọn tó ti gbé kalẹ̀ fún mi gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́. Gbogbo tí ṣògo mo gbà padà, mo sì bẹ̀rẹ̀ sí rí wọn lò ní àtọ̀láfẹ́ láìmọ̀ràn kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtúkà tó tẹ̀mí wà ní, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ni. Ó kúrò mi, ó ń jòdòdì, ó kúrò mi, ó ń jòdòdì láì sinmi àtẹ̀lẹ̀ ní ọ̀tún náà tó sì jó pẹ̀lú agbára tí sòrò yìí tí kò sí ròyìn tí kò sí wòtàn tí kò nákàwé tí kò sí ká ní orúkọ tí Jésù Kristi lọ́tọ́ ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni mo wá tún jalágbára náà kọ́ bá jà lọ, mo tún pọ̀ sínú agbára jà lọ, mo pọ̀ jalágbára jà lọ, mo tún pọ̀ sínú agbára jà lọ ní orúkọ tí Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, àìní gbogbo ọ̀nà, àìní tí gbogbo ìrànlọ́wọ́ àtòkè wá, èyí tó ga tó tóbi tó lè gbé tó dáadáa, èyí tó dákàwé tó dáfijọ́ ni, àìní mo bẹ̀rẹ̀ sí ní rí gbà. Àìní gbogbo àwọn tí wọ́n ń tí òrùnlọ́wọ́ mi láti gun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlá yẹ kọ́pátá, àìrànlọ́wọ́ àtòkè àtòkè, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbà látọ̀dọ̀ wọn wá, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbà látọ̀dọ̀ wọn wá ní orúkọ tí Jésù Kristi. Gbogbo tí ṣògo mi ni gbogbo àní ó di dá padà fún mi ní àkùsíbi kankan. Gbogbo tí ṣògo mi ni àní ọbẹ̀ tẹ̀mí lọ padà ní àkùsíbi kankan. Àní gbogbo tí mo bẹ̀ sí gbogbo padà ní àkùsíbi kankan. Gbogbo rere ayọ̀ tó ga tó lógo tó láti jùlọ lẹ́yìn lọ́jọ́ pẹ́ ni tẹ̀lé tẹ̀lé gbogbo àní ọbẹ̀ sì di dá padà fún mi báyìí látàkókò lọ. Àní gbogbo ohun tí ṣòro rere ayọ̀ àyíká ti jùlọ lẹ́yìn lọ́jọ́ pẹ́ ni àní gbogbo tẹ̀lé tẹ̀lé ọbẹ̀ sì dá padà fún mi ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Bẹ́ẹ̀ ni gbogbo ògo àwọn ará ìṣáájú ni nínú ìran mi gbogbo ni ìtẹ́kùn òtún wo ni tí àwọn ògo mi gbogbo ó di dá padà padà, ó di dá padà fún mi ní orúkọ Jésù Kristi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run alààyè lórúkọ Jésù. Ó bẹ̀rẹ̀ sí di lóòfin pátá láì mú ìyá kan, ó bẹ̀rẹ̀ sí di lóòfin pátá láì mú ìyá kan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà àti gbígbà tuntun ní orúkọ Jésù Kristi. Gbogbo àwọn ògo wọ̀nyí ó bẹ̀rẹ̀ sí di lóòfin pátá nípa agbára àtàṣe lọ́rọ̀ nínú ayọ̀, nínú ọ̀gá, nínú ògo, nínú ìbùkún tó ga jùlọ, nípa ìrànlọ́wọ́ tó ga tó tóbi tó lè gbé tó ní wọn ètí ìṣèrànlọ́wọ́ Ọlọ́run alààyè àti nínú ayé gbogbo àwọn tí Ọlọ́run ti tọ́ka rẹ̀ fún gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ mi àti orúkọ Jésù Kristi. Ògo sì tuntun láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ní ayọ̀ àti dúdú àti ìgbàgbọ́ nínú Ọlọ́run pé kíni òun fi ìtara gbàdúrà yẹn, ìtó sì túmọ̀ sí wípé kíni bí mo bá ti ń jẹ́ number one àwọn tó ń jẹ́rìí, wàá máa jẹ́ number two. Gẹ́gẹ́ bí wọ́n sì máa sọ fún mi, number one yẹn ẹ mọ̀ fílẹ̀ fún mi nínú àwọn tí wọ́n mọ̀ ní ẹ̀rí ògo. Number two yẹn, ọ̀hán, Ẹ lè mọ dùn nọ́mbà 2 yẹn, ṣùgbọ́n mo fi nọ́mbà 1 fún mi. Wàá wò ìwà tó wá di gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwàdà, èmi ọ̀bọ jápátá, ṣùgbọ́n sáà tí mo gbà fèmí. So gbogbo àwàdà tó bá fẹ́ ṣe, gbogbo yẹn tó bá fẹ́ ṣe, kọ́ mọ jẹ́ lẹ́yìn. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, mo gbàdúrà yẹn fèmí kíkankíkan pẹ̀lú ìtara. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtòkè àtúntẹ̀ mọ́ ti ṣe tọ́lọ́wọ́ àti ti Jésù Kristi ni. Ní gbogbo ọ̀nà, mo tún jà lágbára ọ̀tà tó mo tún pọ̀ sí lágbára ọ̀tà tí wọ́n lọ. Ìrànlọ́wọ́ tí kò lẹ́gbẹ́, tí kò ṣe ròyìn, tí kò ṣe kàtàn, tí kò ṣe sọ nípa rẹ̀ tán ni. Mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà ní gbogbo ọ̀nà. Ó bẹ̀rẹ̀ sí wọ́n tán, mo bẹ̀rẹ̀ sí ní wọn, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ìkórè ayọ̀ tó ga tó tóbi tó dẹ̀gbẹ́ tó lódiwọ̀n tó kò nákàwé tó kò náfijọ́. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun gbogbo, ànító, àníṣẹ́kù, àní àkúnrẹ́sẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní kó wọn. Tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà, àyè kò sí ní sí láti gbà wọn. Àní ògo tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni láti ríro nínú ìran mi ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Gbogbo àwọn oríire tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni láti mọ̀ ṣe nínú mi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí àwọn oríire ẹgbẹ́ ṣe. Gbogbo àṣeyọrí tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni láti mọ̀ ṣe nínú mi ní ọ̀pọ̀lọpọ̀, èmi bẹ̀rẹ̀ sí ṣe àwọn àṣeyọrí yẹn. Àní gbogbo tí ń ṣe ìgbéga tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú àwọn ìran mi, àní lọ́pọ̀lọpọ̀ mi bẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga yẹn. Ó, ògo tójú òrìrí tẹ́tí ò gbọ́ rí tẹ́nu òrò rí, èmi kan yìí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Gbogbo ògo yìí sì bẹ̀rẹ̀ sí tọ́lọ́ tó pé kí ni ìrànlọ́wọ́ láti gun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé wá látọ̀dọ̀ Ọlọ́run rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti àti tẹ̀mẹ́ tí kì í dá tí kò dákàrà tí kò àbíjọ tí kò ṣe ròyìn tán ni. Àní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni. Ó ń jònú ayé mi láì ṣèmi àti ní àṣẹ rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ayé mi járagbá ní ọ̀tún àti wá lọ. Mo tún pọ̀ sí ní agbára àti wá lọ. Mo tún járagbá sí ní ọ̀tún àti wá lọ. Mo tún pọ̀ sí ní agbára àti wá lọ. Ní gbogbo ọ̀nà ìrànlọ́wọ́ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó dákàwé tó dàbíjọ, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn gbà báyìí. Àní láti bí gbogbo onígun mẹ́rẹ̀ẹ̀gbẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn gbà báyìí. Ní orúkọ ti Jésù Kristi, ìkórè ayọ̀, ìtọ́ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójúmọ́ tó láfijọ́ tó lákàwé, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìsẹ́kọ̀ àìnẹ́kọ̀ọ́ tó bẹ̀rẹ̀ pé àìsùkúrẹ́ sì báyìí, ìkórè àti fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oríire gbogbo, ìbùkún Ọlọ́run alààyè, àìní tó bẹ̀rẹ̀ pé àìsùkúrẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn ní àìtó àìsẹ́kọ̀ àìnẹ́tọ́ mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó sẹ̀, àìnẹ́tọ́ àìsẹ́kọ̀ àní mo bẹ̀rẹ̀ sí kó wọn pẹ̀lú agbára àti àṣẹ mo bẹ̀rẹ̀ sí ní kó wọn, àní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní jẹ́ fún àní mo jẹ́ gbádùn wọn, àní mo jẹ́ àǹfààní wọn, àní tó bẹ̀rẹ̀ wípé kí ni ògo tí ojú òrìrì ni, ògo tí tí ọ̀gbọ́n rí ni, ògo tẹ́nu òrò ni, àní mo bẹ̀rẹ̀ sí ní àwọn ògo yẹn lọ báyìí ní orúkọ Jésù yẹn. Gbogbo tí ṣe ògo tí mo fàyè gbà nínú rẹ̀ mi láti pé kí àwọn akọni kí wọ́n rí lónìí, àní bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ pátá lọ́pọ̀lọpọ̀, gbogbo àwọn ògo yẹn bẹ̀rẹ̀ sí rí wọn láì múra kan, láì ní ìsìdíwọ́ kankan. Bẹ́ẹ̀ ni gbogbo rere tí mo fàyè gbà ẹnikẹ́ni nínú rẹ̀ mi ní gbogbo ọ̀nà, àwọn rere, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn rere gbé ṣe báyìí. Gbogbo àṣeyọrí tí mo fàyè gbà ẹnikẹ́ni nínú rẹ̀ mi, àní bẹ̀rẹ̀ sí rí gbogbo àwọn àṣeyọrí ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà nígbà gbàtà ṣọ́nà, àní àwọn ìgbéga tí mo fàyè gbà ẹnikẹ́ni nínú rẹ̀ mi, àní gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí rí àwọn ìgbéga báyìí ní orúkọ Jésù Kristi, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti pẹ̀lú tó bá ti ṣèrànlọ́wọ́ lọ́wọ́ àlàyé, àní látọ̀dọ̀ gbogbo àwọn tọ́nà ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àwọn olórí àti mi ní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ sí láàrú báyìí ní gbogbo tó bẹ̀rẹ̀ wípé àmọye gbà àwọn ènìyàn náà gba àwọn ẹni gun mẹ́rin àgbáyé ayé, àní wọ́n bẹ̀rẹ̀ sí jáfa nù, ìta ayé wọ́n sì gba ìpadà rere, ẹ̀rí ayé wọ́n sì kún fún ẹ̀rí tó lógo tó ga jùlọ, orí ògo orí sì mi àgbáyé, àní nípa pé àwọn èèyàn wọ̀nyí, nípa ẹ̀rí ògo àwọn èèyàn wọ̀nyí láti mọ gbólúwa ga ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀ mọ okọ̀ ayé mi lóde, àní ojú rẹ̀ mi lóde, okọ̀ ayé mi lóde, ojú rẹ̀ mi àní mo jápa ní ọ̀tà ìṣúná, mo tún pọ̀ dágbà ìṣúná lọ, ìkórè àtúkàjọ bẹ̀rẹ̀ sí ní kó wọn ní àtàfẹ́ àdúnà mi gúgùn ní àlàáfíà ní ìtura tó ga, tó nà ẹgbẹ́ tó nà ẹgbẹ́ pẹ̀lú agbára, mo bẹ̀rẹ̀ sí ní wọn lọ, mo bẹ̀rẹ̀ sí àfààní ògo sì jẹ́ tọ́ láì àti láíláí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run olùrànlọ́wọ́ tòótọ́. A kọ wípé ọkùnrin olùpọ́njú yìí ké pè ọ́. Ìwọ Olúwa gbọ́, ó sì gbà nínú gbogbo ìpọ́njú rẹ̀. Ǹjẹ́ èmi náà ni o, èmi ọmọ rẹ, ta ni mo ní bí kò ṣe ìwọ? Èmi gbọ́ ohùn mi sókè sí ọ. Yá ní gbogbo ọ̀nà, gbà mí pátápátá. Ìrànlọ́wọ́ gbogbo láti gun mẹ́rin àgbáyé ayé látọ̀dọ̀ ọwọ́ ìwọ̀n akíbẹ̀rẹ̀ sí nínú ìgbà. Gbogbo ìdíwọ́ gbogbo pátá, àyà kó gbiná dànù pátápátá. Ọlọ́run tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ, èrè rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tí ó gbéga ju gbogbo ọ̀rọ̀ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, yà fi dì mí ní àmúyẹ agbára ọ̀tun.
Àní gbogbo ọ̀nà fi dì mí ní àmúra agbára ọ̀tun pátápátá, fi dì mí ní àmúra agbára ọ̀tun láí àti láíláí. Gbogbo tí ṣe Sátánì àti ìjọba òkun àti gbogbo tí ṣe gbogbo ṣe gbogbo pátá, ewé ni, egbò ni, èèyàn ni, ẹranko ni, ewé àjẹnú ni pátápátá, àní eré àsáwọgbó, eré àsáwọ̀gbẹ́, eré àsásọ ẹ̀mí nù, eré àsásọ apá àti ẹsẹ̀ mi, àní kó ọmọ sá dànù kúrò níwájú mi àti níwájú gbogbo títẹ̀ ibikíbi ó kò tí mo lè wà ní gómìnà àti àti gbòòrò báyìí, àní kó bẹ̀ sí sá wọgbó, kó bẹ̀ sí sá wọ̀gbẹ́, kó bẹ̀ sí sá wọnú kú lọ, àní sá eré àsásọ pàdé kó bẹ̀ sí ní sá. Bẹ́ẹ̀ ni àti èmi àti gbogbo títẹ̀ tèmi láí àti láíláí. Ọ̀yá kájí akíyọ lẹ́nu, akininára, akìgbógúsì, akìdènàdè, akìtakò, àìní akìjíṣẹ́, akìpọ́n lójú, àìní gbogbo ọ̀nà, àìní orúkọ Jésù láì àti láíláí, àìní gbogbo ní ọjọ́ gbogbo, àìní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àti ẹ̀ bá gbogbo ṣe mi kájẹ ní títa yọ ìtẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo gbogbo náà, àìní gbogbo àti àìní mo jẹ ní ìjẹ́jọ́ àwọn ọmọ kí kú oríire àti àwọn yóò mọ yọ̀ fún láti mọ yorùkọ lógo ní gbogbo àti fún àwọn ìgbéga tuntun, àwọn oríire tuntun, àwọn àṣeyọrí tuntun ní ọ̀tún ní ọ̀tún láì ṣe mẹ́sẹ̀ ní gbogbo náà nípa ìrànlọ́wọ́ àtòkè àtòtẹ́ mẹ́wàá gbogbo ìkóso àmọ̀jẹ́ bó jẹ́ tirẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá Ọlọ́run ògo Ọlọ́run yẹn, ìwọ Ọlọ́run alágbó olùrànlọ́wọ́ tó tọ́ ni. Ọ̀yá àìláti kọ́ ti mọ̀ dìde àìní fún Ọlọ́run mi tó tọ́. Ọ̀yá àtúbọ̀ gbéga bó ṣe àtúbọ̀ ṣe lóko ẹsẹ̀ àtúbọ̀ bùkún bó ṣe bùkún àtúbọ̀ sọ̀rọ̀ bí àbòṣe àìní ọ̀dọ̀ mi kó túbọ̀ já sí bó ṣe lọ ìrànlọ́wọ́ tó ga tó tóbi tó tóbi àkútúbọ̀ rí àbòṣe lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá àìkí mọ̀ gbilẹ̀ kí mo ta kí mo ṣe lógo bó ṣe lógo lọ yọ ní orúkọ Jésù. Mo béèrè àìní fún iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, àdìbájẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbà gbogbo orúkọ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Àyà fi dìmí ní àmúlò tó agbára pátá, àní fi dìmí ní àmúlò tó agbára pátá, àní fi dìmí ní àmúlò tó agbára pátá, àní fi dìmí ní àmúlò pátá ní ọ̀tún tí gbogbo agbára tó agbára ní orúkọ ti Jésù. Àìní ògo tó wáyà kí mi ti mọ fún àìní ògo tó kí ti mọ gbélé ìrànlọ́wọ́ tó wáyà kí tó mọ ìrìjà tó wà ní orúkọ Jésù ní gbogbo ayé kó tó àwọn ìgbésẹ̀ mi lẹ́mọ̀ kó tó àwọn gbòòrò ní ògo bó lọ àìláì àìsílẹ̀ àìní gbogbo tí ṣe Sátánì ìjọba kò ègún èpè bàjẹ́ gbogbo àti agbára gbogbo tí ṣe yòókù kò jẹ́ àìní ètò àti gbòòrò mi àti gbòòrò kò jẹ́ eré àsáwọ̀gbọ́, eré àsáwọ̀gbẹ́, eré àsọ àpá, eré àsàsọ yà kó bẹ̀rẹ̀ sí ní sàlọ àìkó bẹ̀rẹ̀ sí sáwọ̀ gbòòrò, kó bẹ̀rẹ̀ sáwọ̀ gbòòrò, kó bẹ̀rẹ̀ sáwọ̀ ní orúkọ ti Jésù láì àti láì àìrí àti ẹ̀bẹ̀ gbogbo tí ṣe tèmi ya àríkájí akíyẹ lọ́nu akínínára akígbógun tí akídé lọ́dọ̀ akítakọ akínínára akípèrè akípọ́nlú akíṣe níbi sẹ́ láì àti ní orúkọ Jésù Kristi. Àìrí gbogbo ọ̀rẹ́ nígbà gbogbo ya àríkí àti ẹ̀bẹ̀ gbogbo ṣe mi àríkájẹ ní táwọn kíkó rẹ àríkájẹ tó ń ṣàṣeyọrí tó ní ìgbẹ̀yà ọ̀ṣọ́ ìjẹ́ pé ní gbogbo ọ̀rẹ́ ní gbogbo àrí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàbá ìṣọ̀ àrí láti mọ yin orúkọ olóògbé láti mọ gbogbo àrí gbogbo wákàtí àrí fún àwọn oríire tuntun ọ̀kan ọ̀jọ̀ kan àrí láti yóò bẹ̀rẹ̀ sí bá mi yin orúkọ tí wọ́n bẹ̀rẹ̀ sí dàpọ̀ láti mọ gbórúkọ rẹ̀ ga àrí fún gbogbo àwọn ìgbéga ọ̀tún tó lógo tó ga tó tóbi jáde nípa ìrànlọ́wọ́ tí ọ̀rẹ́ gbé tó lóko tí kò sínú tí kò lákàwé láti tẹ̀ mọ́ ní orúkọ Jésù. Bàbá jìbìlẹ̀ àmì pátá jọ àti wọn lọ ẹ̀yà jìbìlẹ̀ àmì pátá jọ ògo ìkóṣùmọ̀ jẹ́ tẹ̀ jẹ́ ìkóṣùmọ̀ jẹ́ tẹ̀ pátá gbogbo àtinú ayé mi àtinú gbogbo àwọn olùrànlọ́wọ́ pátá gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi. Àti àti kọ́ wípé àwọn ọmọ kìí àmọ́ ṣẹ́ni ibi àsìmọ́ pa wọn, ṣùgbọ́n àti wọ́n gbẹ́kẹ̀lé Olúwa wọn kì yóò ṣaláì sọ̀rọ̀ nítorí pé kíni ìwọ wà láti máa ràn wọ́n lọ́wọ́. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi. Yá láti gun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ayé, ìrànlọ́wọ́ tó ga tó lẹ́gbẹ́ tó dodo wọn yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà fún àwọn ìrànlọ́wọ́ yẹn, iná ajónirun látọ̀dọ̀ rẹ wá yá kó bẹ̀rẹ̀ sí jó wọn pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá látòkè látòkè máa bá súre sínú ayé mi tí gbogbo àti òfin jọlọ́run ni ẹ̀mí àwọn wòlíì tó yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Mò ń tẹnu mọ́ àyè súre sínú ayé àtàgbà sínú ayé mi sẹ́ni gbogbo ní orúkọ Jésù Kristi. Àìrí gbogbo ọ̀rẹ́ tí gbogbo àti òfin jọlọ́run ni ọ̀yà àìrí gbogbo ọ̀rẹ́ tí gbogbo tó fi jẹ́ mi má ṣe bẹ̀rù ni ní orúkọ Jésù Kristi. Bàbá ti bẹ̀rẹ̀ ọ̀run ọ̀yà ìrànlọ́wọ́ tó ga, ìrànlọ́wọ́ tó lè gbẹ́tọ̀ yà kí bẹ̀rẹ̀ sí ní rí gbà. Ìtòrí pé kìnìún àṣà ti kọ́ wípé kìnìún àwọn ṣe ibi àsìmọ́ pa wọn, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run alààyè wọn kì yóò ṣe láyè tó dáadáa. Olúwa Ọlọ́run ààrẹ, Ọlọ́run ògo jùlọ, ìwọ ọba tó jẹ́ tó ní gbogbo ògo. Ọ̀yá àní láti gun mẹ́rẹ̀ẹ̀rin àgbàdo ọ̀yá àní ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kí gbèrè sọ̀rọ̀ gbà láti mọ ní àní tó àníṣe pàdé àkùnrin dàsílẹ̀ tí gbogbo agbára tó fi jọlọ ní gbogbo tí so rere gbogbo pátá èyí tí ayé mi rò tọkọ mi gbogbo fún ní orúkọ Jésù Kristi. Bàbá súre sọ ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára sọ ayé mi, súre sọ agbára sọ ayé mi, gbogbo tó ayé mọ jẹ́ ìdíwọ́ àgbogbo tó lè mọ jẹ́ ìdènà àtakò wípé àìkí àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ayé mi rò kó mọ̀ ṣe rí gbà láti mọ ní gbogbo nǹkan tó yẹ kí ni gẹ́gẹ́ bí àṣìfìdí ẹ̀ lọ́rọ̀ rẹ̀ ìtọ́ pé ìgbẹ́kẹ̀lé mi rẹ̀ ní àní mi kò ní nǹkan tó kò ṣe wọ́n olú àìkọ́ bẹ̀ sí gbiná bá iná tó dàgbà yà fi jó gbogbo wọn pátá, iná tó kọ́ bẹ̀ sí jó gbogbo wọn pátá, iná tó kọ́ bẹ̀ sí jó gbogbo wọn pátá, iná tó kọ́ bẹ̀ sí jó gbogbo wọn pátá ní orúkọ tí Jésù Kristi. Ya súre sọ àtàgbà sọ ayé mi, bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé súre sínú ayé mi, Ọlọ́run ògo súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi ní gbogbo ọ̀nà.
Láti igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé wá, ìrànlọ́wọ́ gbogbo tí ayé mi nílò láti mọ fọ̀ nínú ògo, láti mọ gbilẹ̀, láti mọ ta nínú ògo kọjá ìwòye àti ìfojúsùn mi lọ. Yá kí bẹ̀ sí rí mi gbà, kí bẹ̀ sí rí àwọn ìrànlọ́wọ́ yẹn gbà látọ̀dọ̀ rẹ wá ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kí bẹ̀ sí rí àwọn ìrànlọ́wọ́ yẹn gbà. Ó yá, láti àkókò yìí lọ, ó di ègún, ó di èpè. Ìtẹ́ pé láì kì yóò ṣẹ́nikẹ́ni tó lè bàjẹ́, nítorí pé gbogbo ògo ìjẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Ìjọba kíjọba, agbára kágbára, ẹ̀mí kẹ́mìí, ẹni yòókù tó bá tún sọ pé òun tó fẹ́ dìde ìyọnu àbí ìdíwọ́ àbí ìdàkàtà kankan fún gbogbo àwọn ìrànlọ́wọ́ mi ni, yá kó mọ gbẹ dànù lójijì, kó mọ gbẹ dànù lójijì, kó mọ kú dànù lójijì, kó mọ ya wèrè lójijì, àní kó mọ nù dànù, kó àwọn àtagbára rẹ̀, yá kí wọ́n jẹ́ tí wọ́n mọ̀ wá tí wò ní rí lójijì. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ayérayé bàbá, àní àtàtì kọ́ wípé kí ni, àní àwọn ọmọ kìnìún máa ṣẹlẹ̀ bí àsìmọ́ pa, ṣùgbọ́n àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wọn kì yóò ṣẹlẹ̀ ní tó dára. Ìdí mo ṣe tẹnumọ́ tí mo ṣe wípé àní orúkọ Jésù Kristi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ayé mi kó àmọ́ fọ́ ní ògo ju bó ṣe wòye bó ṣe lóṣù lọ. Ìrànlọ́wọ́ láti igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tó ga tó tóbi tó lè gbé tó ń ṣe ìrànlọ́wọ́ wọ Ọlọ́run àyè láti òkè ya kí bẹ̀rẹ̀ sí ní wọn gbà láti mọ mú kí ayé mi kó mọ, kí ayé mi kó mọ, kí ayé mi kó mọ gbòdò, kó mọ gbilẹ̀, kó mọ tani o, kí n gbogbo pátá àti tí ṣe rí láyé mi àkótó kan gbogbo àkọ́bẹ̀ tẹ̀ mí lọ láì ní tẹ̀sí kọ́ tẹ̀ mí lọ. Àyà gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, ẹnikẹ́ni àwọn kò yóò kó wò kó jẹ tó a bá fẹ́ mọ pẹ̀lú ìdíwọ́ ìdí àtakò ya àkọ́bẹ̀ sí gbin dànù. Àní èyí ó di ègún, ó di èpè, àní gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, ẹnikẹ́ni àwọn yóò kó wò kó jẹ tó a sọ pé òun fẹ́ mọ pẹ̀lú ìyọnu, ìdíwọ́, ìdènà, àtakò wípé àní kí èmi kí mo ṣe rí ìrànlọ́wọ́, àní kí èmi kí mo tẹ́lẹ̀, kí mo tó ṣe, kí mo ṣe rí ìrànlọ́wọ́ tó tó àti láti gbìmọ̀ ẹgbẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ni. Ó yá, àìkọ́ bẹ̀ sí ní gbẹ dànù, àìkọ́ bẹ̀ sí sófin dànù, àìkọ́ bẹ̀ sí gbẹ dànù, àìkọ́ bẹ̀ sí sófin dànù, àìkọ́ bẹ̀ sí ní kú dànù lójijì, àìkọ́ bẹ̀ sí àbẹ̀rẹ̀ èyí tí nínú kọ́ bẹ̀ sí ní dànù lójijì. Ìjẹ́ pé àìsí ní ègún yìí àti pé àìkí yóò ṣe tó lè bàjẹ́ tó pé gbogbo ògo àìjẹ́ tiwọ́ lọ́wọ́ àdàpátá ní orúkọ tí Jésù. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ògo ìyìn kó sì mọ̀ jẹ́ tirẹ̀ láì àti láíláí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀rù, ọba àwọn ẹ̀rù, Ọlọ́run ayérayé tó ní gbogbo ògo, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe ọ̀nà ire, ayọ̀, àlàáfíà, ìgbéga, ìṣeré gbogbo, gbogbo tí ń ṣe àwọn ilẹ̀kùn ìbùkún, ìgbéga, oore gbogbo ya kó ṣí fún mi nípa ìrànlọ́wọ́ rẹ láti òkè láti tèmi wá. Àní nípa ìrànlọ́wọ́ rẹ látòkè láti orí tèmi mọ́ wá. Gbogbo tí ń ṣe ọ̀nà ire, ọ̀nà ìgbéga, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn àṣírí wa kó ṣí pátá. Ìyẹn pé kí n mọ tinú ògo bọ́nú ògo náà lábọ́ná nígbèga bọ́nú àánú ṣe ní mo ṣe bọ́ ṣeré ju wòye mi lọ. Àní gbogbo ìjọba, agbára, ẹ̀mí òkú tó fẹ́ pè ní ìyọnu, ìnira àbí ìdíwọ́ àbí àtakò ni lójijì, àdìkún bẹ̀ sí ní parun láì ròtì àti àwọn àti gbogbo agbára wọn. Èyí ó di ègún, ó di èpè bẹ́ẹ̀, àìtí ẹnikẹ́ni ò lè bàjẹ́ tó pé gbogbo ògo àti ìtìwọ́ Ọlọ́run àlàyé ní ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé ò, bàbá ọmọ mímọ́, ire rẹ ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run atóbi jù, ìwọ Ọlọ́run kìkì òkè, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ìwọ Ọlọ́run ẹ̀mí àwọn ya, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àìní gbogbo ọ̀nà tí gbogbo agbára tóbi jù nípa ìrànlọ́wọ́ tó ga tó tóbi jù tó lè gbé tó lọ, gbogbo ọ̀nà ire ya kó là fún mi báyìí, gbogbo ọ̀nà ìgbéga ya kó là fún mi báyìí, gbogbo ọ̀nà ìṣeré kó là fún mi báyìí, ọ̀nà ìbùkún, ọ̀nà ògo ya kó là fún mi báyìí. Àì gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ya kó ṣí fún mi pátá láì kò síbi kankan sẹ́. Àìkí mọ tinú ògo bọ́nú ògo ní lábọ́nà inú gbẹ̀rẹ̀ abọ́gà inú ṣe bọ́ ṣe nínú ìrànlọ́wọ́ bọ́ ṣe. Àìní ìrànlọ́wọ́ gbogbo tí ayé mi nílò láti mọ mú kẹ́rin kí mọ gbòòrò kí mọ gbé kí mọ tàbí kó yà kí bẹ̀rẹ̀ sí ní wọn báyìí. Àìní gbogbo ọ̀nà nínú ògo tó yẹ kí bá ti gbilẹ̀ bó ṣe gbé lọ. Àìní gbogbo nínú ògo tó yẹ kí bẹ̀rẹ̀ sí bó ṣe lọ. Gbogbo agbára àtijọba àti ẹ̀mí kẹ́mi yóò kọ àti ohunkóhun yóò tẹ ta fẹ́ mọ dìde àìní ìyọnu, ìnira àbí ìdíwọ́ àbẹ́ta kò wípé kí àwọn ọ̀nà kòkó àìlẹ́kùn ṣe àbí ìnira ìrànlọ́wọ́ kí mọ̀ ṣe rí gbàṣẹ. Àìní ó di ègún ni pé àkúwọ́ bẹ̀ sí gbẹ dànù, àìkú bẹ̀ sí dànù, àìkú bẹ̀ sí gbẹ dànù, àìkú bẹ̀ sí kú dànù, àìkú bẹ̀ sí nù dànù, àìkú bẹ̀ sí àwòrán lójijì ní orúkọ Jésù Kristi. Àìkú bẹ̀ sí tàjí kú dànù lójijì ní orúkọ Jésù. Ògo yìí kó sì máa jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Àní ègún àti èpè yìí, àì láti mọ mú kí gbogbo ẹnikẹ́ni àbí ìjọba ìgboro kó mọ lójijì, kó mọ kúrò àti ilé àtọ̀rọ̀ tí wọ́n agbára rẹ̀. Ètò àtúfẹ́ di àtakò ni. Àní kọ́ mọ̀ sí ṣe agbára wọn kan tí ó bàjẹ́ tó pé gbogbo ògo àti ọjọ́ tiwọ́ Ọlọ́run alààyè. Ògo ni fún ọkọ̀ ìtìrẹ bẹ́ẹ̀, ìní fún ọkọ̀ ìtìrẹ ṣe mo gbé ọ̀gá mo nípa ọ̀nà ọgbà ọgbà àti yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ẹni tó jólóòtọ́ àti òdodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, láí àti láíláí, èmi kì yóò ṣaláìní rere lábẹ́ àkóso bó ti wù kó le kó lágbára kí wàhálà kan wà tó nínú ayé. Èmi kì yóò ṣaláìní tó dáa nítorí pé Ọlọ́run wà láti mọ pèsè, láti mọ bùkún mi, torí pé ìrànlọ́wọ́ láti gbé àgbáláyé ó ti gbé dìde fún mi nínú ògo tó ga jùlọ. Mo bẹ̀rẹ̀ sí ní fọ̀.
Nínú ògo tó kájọ mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo tó kájọ mo bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo tó kájọ mo bẹ̀rẹ̀ sí ní ṣeré. Gbogbo rẹ̀ pátá, gbogbo tí ṣe ayọ̀ mi pátá, nínú ògo tó kájọ bẹ̀rẹ̀ sí wá ṣe ìmúṣẹ. Ògo jẹ́ tọlọ́run, gbogbo tí jẹ́ ìdíwọ́ ìdènà gbogbo àní ilẹ̀ lanu ó gbé wọn, gbogbo wọn parun dànù lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run ògo, Ọlọ́run ayérayé, ẹ̀mí àwọn wòlíì alágbára jùlọ, ẹlẹ́dàá ohun gbogbo, ẹni tó fẹ́ ọ̀rọ̀ dá ohun gbogbo, tó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ́dún. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ayé mi, àní ó fọ́ ẹ̀fọ́ ní ògo, ayé mi bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, ayé bẹ̀rẹ̀ sí ta ní ògo, àní gbogbo ọ̀nà nínú ògo tó kọ́, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ṣeré, mo bẹ̀rẹ̀ sí lálùyọ, àní ìrànlọ́wọ́ àtùkọ́ àti ìtumọ̀ ìdílé gun mẹ́rin àgbẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbà, àní ìrànlọ́wọ́ àtùkọ́ àti ìtumọ̀ àní láti gun mẹ́rin àgbẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbà. Nígbà tó bẹ̀rẹ̀ sí pé àní gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀, àní láì èmi kì yóò ṣẹlẹ̀ àní tó gbà sí pé àwọn kì yóò ṣe bá sì mọ́ pa wọ́n ni, àní ìwọ àwọn tó ń gbẹ̀kẹ̀lé àwọn kì yóò ṣẹlẹ̀ àní tó pé gbogbo gbẹ́kẹ̀lé àti ìrètí mi Ọlọ́run ní sẹ́, àìláìfẹ́ mi kì yóò ṣẹlẹ̀ ní oríire kan mọ́, ànító àníṣẹ́kù àníkù tó rẹ̀ mọ̀ bẹ̀rẹ̀ sí ní gbà, ànító àníṣẹ́kù tó rẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, ìtò pé kí ìrànlọ́wọ́ láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀ pátá gbogbo pátá, àní mo bẹ̀rẹ̀ sí ní gbà, ìrànlọ́wọ́ gbà kọ́ gbé tó tayọ tó ga tó tó rẹ̀ àní mo bẹ̀rẹ̀ sí láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀ láti tó nípa agbára àti àṣẹ àti ìrànlọ́wọ́ Ọlọ́run láti òkè wá ní orúkọ Jésù bí kí àní gbogbo agbára, gbogbo ìjọba, àní gbogbo ẹ̀mí, gbogbo ìgbìmọ̀ ẹ̀jọ́ àwọn fẹ́ mọ̀ pé àní tó fẹ́ mọ̀ dìde fún ìjọba àbí ìdíyẹ kó àbí ìdíwà bàtà kò wípé láyé kò sí tọ́jọ́ wípé àní èyí kò ní wá sí ibùsẹ̀ ṣe gbogbo pátá, àní èyí ó wọ́n bẹ̀rẹ̀ sí ṣègbè dànù, àní wọ́n bẹ̀rẹ̀ sí run dànù, wọ́n bẹ̀rẹ̀ sí ṣègbè dànù. Ẹni yóò wà ìjọba àti gbìmọ̀ yóò kó wù kó rí àbí wọn kò yóò kó jẹ ikọ́ òjijì, àní wọ́n bẹ̀rẹ̀ sí pa wọn, àní àrùn òjijì wọ́n bẹ̀rẹ̀ sí dín wọn mọ́lẹ̀, àní òjijì wọ́n bẹ̀rẹ̀ sí ní sẹ̀dín, àní òjijì wọ́n bẹ̀rẹ̀ sí yàwó dànù, òjijì wọ́n bẹ̀rẹ̀ sí gbẹ̀dà, òjijì wọ́n bẹ̀rẹ̀ sí dógbó bí ẹ̀wù tí kò sí jẹ́wọ́ ọ̀run pátápátá. Àní èyí ó di ègún, ó di èpè, ìjọba pé kíni àní ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ láti gbọ́n àní rẹ̀ sí rí gbà, àní ìdádúró ìdíwọ́ kò sí mọ́ láti mọ ṣoríire, àní láti mọ tayọ, èmi ò kò tún já láìdè mọ́, àìnító àìṣẹ́kù àní kò rere ọbẹ̀ ìṣe tèmi, ìgbéga gbogbo ọbẹ̀ ìṣe tèmi, irú rere gbogbo ọbẹ̀ ìṣe tèmi, gbogbo àwọn ẹlẹ́kùn gbogbo rẹ pátá nínú ògo tó wà ọbẹ̀ ìṣe wá sí mi ṣe fún mi, àìmọ̀ mo bẹ̀ sí tinú ògo bọ́nú ògo nígbà abúlé àánú ṣe bọ́ ní ìbùkún bọ́nú ògo nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tán láì àti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, gbogbo ibikíbi tí àwọn olùrànlọ́wọ́ àti olórí mi ní igun mẹ́rin àgbáláyé, ẹ lábẹ́ kọjá, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí mú wọn mọ̀nà láti mọ kàn mí lára. Ibikíbi wọ́n tẹ̀sán, ẹ bẹ̀rẹ̀ sí lábẹ́ kẹ́sì mọ́ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Èyí ni ojúṣe àti iṣẹ́ yín tọ́nà ti gbé yín kalẹ̀ nítorí tèmi ni. Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, gbogbo ibikíbi tí àwọn olùrànlọ́wọ́ mi wà, èyí tọ́nà ti ṣètò fún mi ní igun mẹ́rin àgbáyé, ẹ bẹ̀rẹ̀ sí lábẹ́ kọjá, kẹ́sì mọ darí wọn wá sọ̀rọ̀ mi, ẹ mọ mú ọmọ náà, àì láti mọ kàn mí láti mọ dọ́dọ̀ bí orúkọ ti Jésù Kristi. Àṣẹ ìdílé kì í sábà ní orúkọ Jésù. Gbogbo kíbi tí àwọn ẹ̀tọ́ àti pé mi wà, àní ẹ bẹ̀rẹ̀ sí lábẹ́ kọjá, àní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí gbà àwọn ìjọ fún mi ní orúkọ Jésù, ẹ sì mọ kó wọlé ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, ya gbogbo agbára bí ẹ̀mí kẹ́mi ìjọba yòókù ọ̀tá tún fara hàn gẹ́gẹ́ bí ìlú àbíjì lẹ́nu ẹ̀, àkọ́bẹ̀rẹ̀ sí gbìdánná, àkọ́bẹ̀rẹ̀ sí ní orúkọ Jésù. Ya ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì sẹ́mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíjà mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíjà mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíjà gbogbo àwọn olùrànlọ́wọ́ mi ní gun mẹ́rin àgbáyé. Ya ẹ kọjá ní gbogbo tí ẹ bẹ̀rẹ̀ sí mú wọn wá sọ́dọ̀ mi báyìí, ẹ bẹ̀rẹ̀ lọ darí wọn wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí mú wọn wá sọ́dọ̀ mi ní gbogbo láti mọ bá mi gbogbo tó bá láti bọ̀rọ̀ mi láti mọ gbé láti mọ ṣe mí lógo. Gbogbo bí táyọ̀ tó bẹ̀rẹ̀ sí kàbíkọ́ ẹ bẹ̀rẹ̀ sí kó àwọn fún láti mọ fi lé mi lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó di ègún, ó di èpè, agbára àtijọba kan kò sí láti bàjẹ́, nítorí pé kí ni? Gbogbo agbára láti lọ́run ti Jésù Kristi ni. Ọlọ́run ló sì ní gbogbo ògo, ẹnikẹ́ni ò sì lè bá pín nínú ògo rẹ̀. Gbogbo ìjọba àti agbára àti ẹ̀mí kẹ́mí yòówù kó wù kó jẹ́, tó tún bá tó sọ pé òun ni olùyọlẹ́nu àbí òní ní àbí alátakò àbí òdìnà fún àwọn olùrànlọ́wọ́ mi láti kàn mí lára, fún mi láti mọ ṣe, láti mọ rógolo. Ya, ẹ bẹ̀rẹ̀ sí gbiná dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, ẹ bẹ̀rẹ̀ sí dógbó bí ẹ̀wù, kòkòrò bẹ̀rẹ̀ sí jẹ irun nípa ìmọ̀ àti ìtara yín. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò, ẹ bẹ̀rẹ̀ sí mọ̀ ẹ̀jẹ̀ ní àmúyọ bí ọtí wáìnì dùn, kẹsì mọ̀ ẹ̀jẹ̀ ní àjẹun gẹ́gẹ́ bí ọ̀run sì fìdí rẹ̀ múlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí di ègún, ó di èpè, ó fìdí múlẹ̀ láí àti láíláí, kì yóò ṣe agbára bí ẹnìkan tí yóò lè bàjẹ́, nítorí pé gbogbo ògo yìí jẹ́ ti Ọlọ́run alààyè, gbogbo agbára láti ọ̀run sì jẹ́ ti Jésù Kristi ni. Kò sí agbára kankan mílẹ̀ agbára Ọlọ́run àti Ọlọ́run àti Jésù Kristi ni. Ìdí mo sọ pé ayé àní èyí ó di ègún, ó di èpè, ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó wù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó jẹ́, tó a sọ pé òun tó fẹ́ jẹ ìyọnu àbí ní àbí kò ní owó àbí takò fún mi, àbí fàájì mo kí àwọn olùkọ́ mọ̀ ní tèmi kọ́ mọ̀ sí dẹ́kun mi láti ṣe mi lónìí. Yá, àní bẹ̀rẹ̀ sí ní kú kó òjijì, ẹ bẹ̀rẹ̀ sí ní pa lójijì, ẹ Bẹ̀rẹ̀ sí ṣòfò lójijì, ẹ bẹ̀rẹ̀ sí gbẹ̀dá lójijì, ẹ bẹ̀rẹ̀ sí àwọn lójijì, àní àmúyọ, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ láàmúyọ, ẹ bẹ̀rẹ̀ sí náà jẹ́ tó pé èyí sáà ní ọ̀rọ̀ Ọlọ́run tó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìpàdé kó bẹ̀rẹ̀ sí mẹ́ àìní òjijì, àní ẹ bẹ̀rẹ̀ sí ṣèdí gbogbo ẹ̀jẹ̀ rẹ̀ nípa ní ìyọnu, ìnira, àtakò, ègún, èpè àti májẹ̀mú ogun ẹ̀jẹ̀ gbogbo láti mọ ìyá ibi, láti mọ ìyá, láti mọ ṣèdúró ẹ̀jẹ̀ àtakò fún àwọn olùrànlọ́wọ́ mi, àní bẹ̀rẹ̀ sí ní gbẹ̀dá, àní bẹ̀rẹ̀ sí ní gbẹ̀dá, èyí ó ti di ègún, ó sì di èpè. Agbá àbíjọba kan ẹ̀mí kò tún ṣe ìbàjẹ́ tó gbogbo agbára tó jẹ́ ti Jésù Kristi. Àní mo fi èdìdì, mo fi ẹ̀jẹ̀ Jésù ṣe èdìdì rẹ̀. Bẹ́ẹ̀ ni àṣẹ àtagbára Ọlọ́run tó dá ọ̀run àti àní mo fi ṣe èdìdì rẹ̀. Àní kì yóò ṣẹ́gbà tó lè bàjẹ́. Ẹnikẹ́ni tó bá tún jogun àṣẹ fáyé mi, ọ̀nà bẹ̀rẹ̀ sí irun dànù, ọbẹ̀ ṣe gbé dànù, ọbẹ̀ ṣe gbé gbogbo ẹ̀dá rẹ̀ pẹ̀ ní ìdíwọ́ ìdènà àtakò fún àwọn olórí àwọn olórí mi, àní bẹ̀rẹ̀ sí ní gbẹ̀dá, abẹ́ ṣe lẹ́nu àdúrà ní ògo Jésù Kristi, ògo jẹ́ tún láì àti lára ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ìwọ lọba tó ń gba gbogbo ògo ní ojoojúmọ́, nígbà gbogbo, láti ayérayé wá kájú tó wà títí dìsìn àti lọ́la àti títí láyé nígbà tí ọba tó ní sinmi, ìwọ náà ló tún mọ́ gba ògo lọ. Ọ̀yá, ju ìwòye àti ìrètí àti ìfojúsùn ẹnì kọ̀ọ̀kan wa, ìjọba agbára rẹ, ìdẹ́ ìmọ̀ àṣẹ wàá tún mọ̀ sọ̀kalẹ̀ ní ọ̀tún àti wá lọ. Wàá tún mọ̀ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo lọ. Wàá tún mọ̀ jẹ́rìí wálẹ̀ bó ṣe jẹ́rìí wálẹ̀. Wàá tún mọ̀ náwó agbọ́ bó ṣe náwó agbára. Wàá tún mọ̀ rìn ní àárín wa ju bó ṣe rìn ní àárín wa lọ. Nínú orin ọpẹ́ àti ìyìn, nínú àdúrà, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nínú ohun gbogbo, wàá mọ̀ jẹ́rìí wá láàyè rẹ. Ayé rẹ kọ̀ọ̀kan kó sì mọ̀ gba èrè tuntun lójoojúmọ́. Olúwa, ìwọ tó ní gbogbo, á mọ̀ gba gbogbo ògo, yá mọ̀ gba gbogbo, kó sì mọ̀ ẹnì kọ̀ọ̀kan wọnú èrè ọ̀tun lójoojúmọ́ nígbà gbogbo. Ìyẹn àwa táwa níbí ni o, àti wa tí wọ́n gbọ́ àti wọ́n wà. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run ògo, Ọlọ́run yìí, àtóbi jùlọ. Ta ló ní gbogbo ògo? Ìwọ ni. Ta ló ní gbogbo yìí? Ìwọ ni. Ta lẹni gbígbéga? Ìwọ ni. Ta ni Ọlọ́run àwọn Ọlọ́run? Ìwọ ni. Lẹ́yìn rẹ kò sí Ọlọ́run, kò sí lágbára, kò sẹ́ni kankan tó tún tọ́ tó tún láti mọ gba ògo mọ́. Ìwọ náà tún lẹni tó tún gba ògo àti ìbò láti rẹ wá. Ìdí ni mo ṣe gbóhùn sókè bàbá ọbẹ̀ mi mímọ́. Àìní pa òun pọ̀ pẹ̀lú gbogbo ẹni kọ̀ọ̀kan ìdájọ́ wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wípé ní orúkọ Jésù yà mọ́ gba ògo lọ. Àìní orúkọ Jésù àtúbọ̀ gba ògo lọ. Júdà tí wọ́n àtúbọ̀ gba ògo lọ. Júdà tí wọ́n àtúbọ̀ jẹ́rìí agbára. Júdà tí wọ́n àtúbọ̀ fira wà láyé rẹ̀ àti tóbi lọ́kàn. Àyè júdà tí wọ́n àtúbọ̀ rìn láyé wa ti pọ́ pátá. Júdà tí wọ́n àtúbọ̀ sọ̀rọ̀ àyè àtúbọ̀ sọ agbára àti àṣẹ kàtà ìjọba rẹ̀, àṣẹ rẹ̀ dẹ́mu àtúbọ̀ sọ̀rọ̀ ìjà tí wọ́n lọ. Ọwọ́ agbára àtúbọ̀ Nàìjíríà tí wọ́n lọ. Ara ìrè tó lùkọ́ àtúbọ̀ fi hàn láyé kọ́ta jẹ́ kí gbogbo kó tó mọ̀ jẹ́ tẹ̀lé àjẹmọ́ jẹ́ lọ. Olúwa àtúbọ̀ sùúrù àtúbọ̀ bùkún ẹ̀kọ́ bó ṣe bùn kó ògo kó sì mọ̀ jẹ́ bó ṣe jẹ́. Yorùbá kó sọ ayé nìkan tó àmọ́ gba ìyanu ọ̀tún ògo rẹ̀ lójoojúmọ́ ìjà tí wọ́n lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní òrèdè òrèdè gbogbo wà nínú ìpéjọpọ̀ wa, ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Olúwa, ó ṣe torí pé tirẹ̀, ògo ní forúkọ rẹ̀, ìyìn ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀, ìyìn forúkọ títí ayé láàmú ìlàmọ̀ gbórúkọ dání orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ayérayé fún títóbi agbára nínú ayé mi. Èyí tí etí rẹ̀ fìgbà kan wúwo láti gbọ́ tèmi, ọwọ́ rẹ̀ fìgbà kan kúrú láti gbà mí. Ìgbà gbogbo ló ń gbọ́ tèmi, ó sì tún mọ gbọ́ tèmi gbà gbogbo. Ìgbà gbogbo ló ń gbà mí, ó sì mọ gbà mí gbà gbogbo. Pàápàá jùlọ fún gbogbo tí ń ṣe ìdíwọ́ ìdènà àtakò fún ìrànlọ́wọ́ táyé mi nílò tí wọ́n ti dáná sun, tí wọ́n ti mú kó gbẹ dànù, tí wọ́n ti parun pátá kúrò. Ìjẹ́ pé àti èmi àtàwọn olùrànlọ́wọ́ mi, ìwọ ti jẹ́ agbára fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìpàdé wa ó ti bẹ̀rẹ̀ sí di oyin, ó ti bẹ̀rẹ̀ sí di adùn, ó ti bẹ̀rẹ̀ sí mú èrè tó lógo dání. Kò tún sí ìdíwọ́ àti ìdènà àtakò fún ọmọ. Ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀n lógo. Àwọn olóore, àwọn olùrànlọ́wọ́ gangan, àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí rí ọwọ́ ìyanu àtagbára nínú ayé kọ̀ọ̀kan wọn láti mú kí ẹnì kọ̀ọ̀kan wa ká jẹ́ ẹni tó jọ́ jùmọ̀ yin orúkọ lógo. Bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé o bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gba ọpẹ́ àti ìyìn. O ṣé o Ọlọ́run ológo jọ, gba ọpẹ́ àti ìyìn. O ṣé o ẹlẹ́rù ní bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo tó ní gbogbo, gba ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Fún dídára rẹ, fún títóbi rẹ láyé mi nínú iṣẹ́ ìṣe ìjọ mi dáwọn nígbà gbogbo. Àìní ẹyẹ yàgbé àwọn ọmọ mi bá àánú ẹyẹ gbogbo àwọn kan èyí tí àjọ péjú péṣẹ àìní àwọn tí wọ́n ń gbọ́ àwọn táwọn ń bínú àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ àti wọ́n wà ògo forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn àgbà ọpẹ́, ẹ̀rù àwọn ẹ̀rù àgbà ọpẹ́, Olúwa àwọn Olúwa àgbà ọpẹ́ àti ní gbogbo rẹ̀ ọmọ ṣé o, ní gbogbo rẹ̀ ọmọ ṣé o. Olúwa, fún gbogbo àwọn ogun tí wọ́n ti ṣe àti fún gbogbo àwọn èdè tí wọ́n ti já, fún gbogbo àwọn ìdíwọ́ ìdènà àtakò àyè lọ́nà pátá, àìní láti mú kí ìbọ̀sí rí ìrànlọ́wọ́ àkí mọ́sí ládùúgbò àkí mọ́sí láwọn olórin káwọn olórin àwọn ládùúgbò rẹ̀ àìkọ́ mọ̀sí kàmẹ́rà àmì tí wọ́n ti sá wọ, tí wọ́n ti gbá wọlé, tí wọ́n ti tẹ̀pa, tí wọ́n ti rú lánàá. O ṣé bàbá ọmọ mímọ́, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ àrímọ̀ ìbàbá ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, níwájú lẹ́yìn lọ́tún ìwọ ni bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ wípé ayé mi ò tún mọ ìdààmú ìkorò àti ìnira mọ́, àdìbò ti wù kó le tó, bó ti wù kí wàhálà pọ̀ tó, àdé mi ò tún jẹ́ Ànímọ̀ èmi ò mọ̀ ní àtúnṣe àṣẹgun torí pé ìrànlọ́wọ́ àtúnṣe àwọn ti gbé dìde fún mi ní láti gun mẹ́rin àgbàlá àìmọ̀ bẹ̀ sí rí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti gbéga rẹ gbà ní orúkọ Jésù. Ṣí bàbá mi mímọ́, èyí ní forúkọ títí èmi ọmọ tí mo gbórúkọ rẹ fún dídára rẹ sí ibi nígbà gbogbo ọjọ́ gbogbo. Ògo, ògo ìyá ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ṣeun o, bàbá mímọ́. Ó ṣé o, Jésù. Ajagun ṣẹ́gun ayé mi o. Ó ṣeun o, bàbá mímọ́. Ó mọ̀ ṣe o, Jésù. Ọba tó bà gbogbo ìmọ̀ bí ọ̀tá gbogbo jẹ́ tó wá gbé ìrànlọ́wọ́ tó ga jùlọ dìde fún mi. Ó ṣeun o, bàbá mímọ́. Ó mọ̀ ṣeun o, Jésù, fún gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn àlàáfíà, ilẹ̀kùn ìṣeré tí wọ́n ti ṣí fún gbogbo àwọn àyànfẹ́ pátápátá. Ó ṣeun o, bàbá mímọ́. Ó mọ̀ ṣeun o, Jésù. Kí ni màá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ó ṣé o, bàbá. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó jẹ́ pé kí ni ó fún èmi àti ẹ ní ìṣẹ́gun tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ tó ń lójú wọn. Ìjẹ́ pé kò tún sí àtakò, ìdíwọ́, ìdènà àti ìyọnu àti ìnira kankan mọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa àti àwọn olóore wa. Ògo ni fún wa lókè ọ̀run. Ẹni tó jẹ́ pé kí ni ó ti ṣílẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìtẹ́ ẹnì kan sì jẹ́ ẹni tó ń tinú ògo bọ́nú ògo, inú gbẹ̀rẹ̀ bọ́nú ìgbà, inú ìṣe bọ́nú ìṣe, inú ìbùkún bọ́nú ìbùkún. Èyí jẹ́ pé kò sí babaláwo wèrè olóògbé, babalágun babalágun wèrè ẹnìkan tí ó sọ pé òun tún lè ti ọ̀nà yẹn mọ́. Nítorí pé èyíkéyìí tó bá dán wò, á parun nítorí pé èyí ó ti di ègún, ó ti di èpè wípé ẹnikẹ́ni tó gbọdọ̀ yọ mí lẹ́nu, dá mi dúró, dí mi lọ́wọ́, dè mí lọ́nà àbí takò àwọn olóore, àwọn olùrànlọ́wọ́ mi láti mọ àti tirẹ̀ náà, láti mọ kàn mí, láti mọ ṣe mi lóore mọ́. Ògo ni fún wa lókè fún bàbá yẹn, ìyìn àtọpẹ́ ni fún bàbá yẹn títí láì. Ẹ̀yin lèmi ó sì mọ yín bàbá lógo, yóò sì mọ gbórúkọ ga. Nítorí pé ẹ̀rí dájú wà fún mi wípé àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín níbikíbi yòówù tẹ́lẹ̀ wà àti di ẹni tó bẹ̀ sí ní ìrírí ayọ̀ tó lógo jùlọ, èyí tí ẹnikẹ́ni ò sì lè bá wa dùn, èyí tí ẹnikẹ́ni ò sì lè gbà lọ́wọ́ wa mọ́, èyí tí kò sì lè bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ pẹ̀lú nípa àánú oore ọ̀fẹ́ Ọlọ́run àti Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Má ṣe gbàgbé láti máa múra sílẹ̀ láti pàdé lójoojúmọ́. Má ṣe gbàgbé láti máa ṣàṣàrò nínú òfin, àṣẹ àti ìlànà Ọlọ́run lóòrèkóòrè, èyí tí ó máa mú ọ rántí àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé àti àwọn ìrìn tó yẹ kó rìn láti má lè dẹni ìtanù ní ìkẹyìn, láti má lè dẹni tí ò ní lè ní àǹfààní àti pàdé Jésù Kristi, láti má lè wà ní àwọn tí Jésù ò ní padà bá nínú ìgbàgbọ́ mọ́ nígbà tó bá dé. So, mo béèrè fún ọ̀tun agbára, iná ẹ̀mí mímọ́ àti ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù lóòrèkóòrè, èyí tí ó máa mú kí ayé rẹ kó tó bọ́ gbòòrò sí nínú ìfẹ́ Ọlọ́run alààyè. Pàápàá jùlọ, èyí tó tó wá máa sọ di alágbára jùlọ nínú Ọlọ́run àti pé kì yóò lè ṣe ohunkóhun kan èyí tí ó lè mú ọ yà sọ́tùn àbí yà sósì kúrò nínú ìfẹ́ Ọlọ́run alààyè. Èyí tó mìíràn tó tún dàbí rẹ̀, èyí tó tún wá sọ di alágbára àtàtóbi jù débi pé kéde ìgbà gbogbo, ibi gbogbo, àyè tí ìjọba òkùnkùn àti Sátánì tí kì í bá gbúròó rẹ báyìí, wọ́n máa wọgbó, wọ́n máa wọlẹ̀ lójijì ni. Gbogbo ọ̀nà kọ́nà tí Sátánì ìjọba òkùnkùn bá sọ pé òun bá fẹ́ gbà láti máa fi yọjú sí ọ, láti máa fi mú ọ kùnà, láti fi mú ọ ṣubú, iná tó padà yóò mọ díbẹ̀ pa àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa. Ìpadàbọ̀ Jésù Kristi yóò padà bá gbàgbọ́ láyé nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ìjọba ọ̀run káàbọ̀ mọ̀lẹ́rẹ́ yóò sì jẹ́ ìpè ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo yóò sì jẹ́ tọlọ́run alààyè láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọkùnrin ìpọ́njú ké pe Olúwa, Olúwa sì gbọ́, ó sì dá lóhùn, ó sì gbà nínú gbogbo rẹ̀. Látàkókò lọ, àti ẹ̀yin àti èmi, ibikíbi tí ẹnì kọ̀ọ̀kan wa lè wà, Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbọ́ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ju bá a ṣe ké mọ̀ ké pè lọ. Ó sì bẹ̀rẹ̀ sí gbà wá pátápátá, ó sì ṣe wá lógo, a sì dẹni ìbùkún fún láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo.
Àti èmi àti ẹ̀yin àti àwọn olùrànlọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa pátápátá ní igun mẹ́rin àgbáńlá ayé. Áńgẹ́lì Olúwa ó yí ẹnìkọ̀ọ̀kan wa ká, ó rọ̀gbà bò ẹnìkọ̀ọ̀kan wa, ààbò tó dájú ó dájú ẹnìkọ̀ọ̀kan wa. Ẹnikẹ́ni ò tún dààmú mọ́, kò tún mọ̀ kúrò mọ́. Gbogbo ìjọba àtagbára tó fẹ́ jẹ́ ìdìde ogun àbí ìrànlọ́wọ́ kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní parun, wọ́n bẹ̀rẹ̀ sí ṣègbè dájú tó pé èyí di ègún jẹ́ pé ẹnìkọ̀ọ̀kan wa àti àwọn olórí àti olùrànlọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa kò tún sí ìdádúró àdìdó àdìdàn fún wa láti mọ pàdé ara wọn. Àyè láti mú kí wọ́n ká mọ kí àdúgbò mọ ìrànlọ́wọ́ rẹ̀ gbà bó tàbí sọ ká sì mọ fọ̀ nínú ògo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Ìtòpẹ́ àti fìdí rẹ̀ múlẹ̀ pé báyìí ni a kọ wípé àwọn ọmọ kiri amọ́ṣọ́láìní, àwọn tí wọ́n sì gbẹ́kẹ̀lé ibi kì yóò wọn kì yóò ṣaláìní tó dára. Ìtorí pé mo gbẹ́kẹ̀lé Olúwa, èyí náà ẹnì kọ̀ọ̀kan yín gbẹ́kẹ̀lé Olúwa, láì àti láíláí ẹnikẹ́ni nínú wa kì yóò ṣaláìní. Lábẹ́ bó ti wù kí yàn kò mú tó, lábẹ́ bó ti wù kí wàhálà kò pọ̀ tó, lábẹ́ bó ti kí gbogbo nǹkan kó le koko tó, ní titi wa, nítorí pé a fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wa, ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀ ní gbogbo ọ̀nà làwọn ọmọ ní oore pátá gbogbo. Ìrànlọ́wọ́ láti igun mẹ́rin àgbáyé tí ń ṣe tọ́lọ́wọ́ rẹ̀, ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí rere gbà, kì yóò sí ìdákùrẹ́ àbí ìdádúró fẹ́ni kọ̀ọ̀kan wa mọ́. Bẹ́ẹ̀ ni kì yóò sí ìdènà àbí ìyọnu fẹ́ni kọ̀ọ̀kan wa mọ́. Ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan wa, àní ó bẹ̀rẹ̀ sí lógo, ó bẹ̀rẹ̀ sí tayọ ju àtiwá lọ. Nígbà tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí mìtìtì nípa ẹ̀rí rere àti ìyìn lógo àti àtọpẹ́ wa sí Ọlọ́run ní ojoojúmọ́, lọ́sàn-án àti lóru. Àní nígbà gbogbo, a mọ̀ nídìí àyè tó ga jùlọ láti mọ gbólóhùn wa ga, láti mọ fògo forúkọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo jẹ́ tọ́lọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, aṣọ ipò ṣe gba ọpẹ́ àti ìyìn fún dídára rẹ sí wa, fún títóbi rẹ nínú ayé wa, fún ìrànlọ́gò nínú ayé wa. Ògo ni fún orúkọ rẹ títí lámù lámù yorùkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga nínú ayé wa. Ayé wa ò tún mọ kúrò àdàmú mọ́, bẹ́ẹ̀ ni òṣì kì í jẹ́ tiwa mọ́. Àní èyí ó di ègún, ó di èpè, láì àti láíláí agbára àtijọba àti ẹ̀mí kan kì yóò ṣe láti lè bàjẹ́, nítorí pé gbogbo ògo jẹ́ tọlọ́run alààyè, gbogbo agbára sì jẹ́ ti Jésù Kristi. Ẹnikẹ́ni àtijọba àgbèmọ̀ kí ìbọn tó aṣọ kó tó fi mọ jẹ́ ìyọnu ìní àbí ìdíwọ́ àbẹ́ta kò fẹ́ni kankan wa láti mọ́ lè rí ìrànlọ́wọ́ tó tó àtòyẹ fún ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ́ lè ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní parun òjijì, wọ́n bẹ̀rẹ̀ sí rùnà lójijì, wọ́n bẹ̀rẹ̀ sí jẹrà lójijì, wọ́n bẹ̀rẹ̀ sí ṣòfò lójijì, wọ́n bẹ̀rẹ̀ sí gánpa lójijì, wọ́n bẹ̀rẹ̀ sí gbẹ ti gbogbo ti gbogbo lójijì ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo yìí síbẹ̀ sí jẹ́ ti Ọlọ́run alààyè. Ayé ẹnì kọ̀ọ̀kan ò tó mọ ìdádúró àbí ìdíwọ́ kankan láti mọ rí ìrànlọ́wọ́ gbà, láti mọ ṣeré ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ni àní oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ yóò sì mọ tó fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìrìn àjò ìjọba ọ̀run ní orúkọ Jésù Kristi, ìrànlọ́wọ́ àtúkà tó ti mọ́ wa láti lè rìn àrè Ọlọ́run yọ̀ọ̀dà fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Jésù yọ̀ọ̀dà fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n sì já okun àtagbára fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ àti lè gbọ́ káàbọ̀ mọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa àrígbà. Bẹ́ẹ̀ ni àní ohunkóhun kì yóò sì lè mú wa kúrò lójú ọ̀nà tó láti yà sọ́tún àbí yà sósì nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.